Bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Wàhálà máa dàmàlì àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe ádámàlìyà lórí ìṣàlẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wa ní ìyànràn gan wípé àṣeyìhù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yin èèyàn wa karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Ẹ̀kọ́ rámúnà bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا تفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú sí kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sógo fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọyín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا يا لا آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا على واتما كوا آدم شالاكي.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Ó gbé wa, ó gbé wa sọ wá dológo kéwà dámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ kẹwàá dámọ̀ sọ wá dọ́gba.
Habibullahi Ádámọ̀, Babalágége, káàbọ̀ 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 káàbọ̀, ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀, ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀ kílẹ̀ lánú, káàbọ̀ Ádámọ̀. Kọ́dí karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Wàhálà máa dàmàlì àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe àdàmàlìyà lórí ìṣàlẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré, alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wa ní ìyànràn gan wípé àṣeyìhù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ́ yan wa karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Ẹ̀kú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó kápápá kọ̀dá èèyàn kan wáyé, Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Ẹ̀yin karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا تفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú sí kéwú. Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán, kò sógo fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́ pé wá dámọ̀ sọ wá dọ́gba.
العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا آل آدم دوما شكر نعمته كآل داودنا ألهموا تبيانا. Àlà wà tí máa gbọ́ kéwà Ádámọ̀ ṣàlàkè.
Àlà wà á ti máa gbọ́ pé wá dámọ̀ sọ wá dọ́ba.
Ó gbé wa, ó gbé wa, sọ wá dológo, kéwà Ádámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́ pé wá dámọ̀ sọ wá dọ́ba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ, kéwà Ádámọ̀ ìrẹwà.
Àlà wà á ti máa gbọ́ pé wá dámọ̀ sọ wá dọ́ba.
Àwa tọrọ pa ò lè jẹun kan, kéwà Ádámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlà wà á ti máa gbọ́ pé wá dámọ̀ sọ wá dọ́ba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, àwọn fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlà wà á ti máa gbọ́ pé wá dámọ̀ sọ wá dọ́ba.
Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù.
Àlà wà á ti máa gbọ́ pé
Ti pọ̀.
Àlá
Wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Dókítà Pírọfẹ̀sọ̀ ọlọ́láyàpá, iṣẹ́ Ádámọ̀ yìí ga jù.
Àlá wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Àlà wà á ti máa gbọ́ ilé Ádámọ̀ ṣáláyà. Àlà wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Yandex BT Creator.
Habibullahi Ádámọ̀. Ádámọ̀ Babalágége káàbọ̀ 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 káàbọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀ kílẹ̀ lánàá, káàbọ̀ Ádámọ̀. Kọ́dí karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Wàhálà máa dàmàlì àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe àdàmàlìyà lórí ìṣàlẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré, alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wa ní ìyànràn gan wípé àṣeyìhù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yin èèyàn wa, karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Ẹ̀kú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wá nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
Karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún kó wá.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا تفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú ti kéwú. Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán, kò sógo fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú Ádámọ̀ ṣàlàyà.
Àlá wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمنا. لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا. يا آل آدم دوما شكر نعمته كآل داودنا ألهموا تبيانا. Àlà wà tí máa gbọ́ kẹwàá Ádámọ̀ ṣàlàkẹ́.
Àlá wà á ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó gbé wa, ó gbé wa, sọ wá dológo kẹwàá Ádámọ̀ ìlàdùn.
إن الحمد لله نحمده ونستعينه ونشكره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، فإنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، والصلاة والسلام على رسولنا محمد المصطفى المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وعلى كل من أمن بدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó já sí pé òun náà ni ọba tá a mọ̀ tá a sì mọ ẹlòmíì lọ́lọ́run, tó sì já sí pé gbogbo ọpẹ́ wa tá a bá fẹ́ dá Ọlọ́run yìí, ọba náà la máa ń dá ọpẹ́ náà fún. Ọba yìí náà ni à ń bùkátà ìrànlọ́dọ̀ rẹ̀, tá a sì ń fẹ́ kó là wá kó ń bi àwọn èròkérò, ìwàkiwà tí ń bẹ nínú ẹ̀mí, tí ẹ pé ẹ̀mí ni ó padà gbé jáde, táwọn èèyàn máa fi wò pé irú ẹ̀dá wò rèé. Ọlọ́run dákun là wá ń bẹ̀, nítorí pé ẹni Ọlọ́run bá fi mọ̀nà ní má mọ̀nà, ẹni Ọlọ́run ọba ò bá lànà fún ẹnìkan ò lè fi mọ̀nà láéláé. Àwa ọpẹ́ tó wá, ọpẹ́ tiwa ni kó fi wá mọ̀nà, bí ò bá fi wá mọ̀nà ń bò la fẹ́ bọ́ sí. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run, ẹni ẹ̀ṣà tọ́lọ́run ọba gbé dìde sí wa. Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn sahaba alkirami wa tabi'ina lahum bi ihsani, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Maulana Sheikhuna Adam Abdullahi Al-Ilori rahmatullahi ta'ala alayhi wa ala walidayhi wa ala ulamaihi min awwalihim ila akhirihim. Ọlọ́run bá wa kẹ́ àwọn bàbá tí wọ́n bí Sheikh Adam àtàwọn tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bákan náà àwọn fúnra wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bákan náà Maulana Habibul Malayin Mudirul Markaz, hadama Allahu lana hayatahu wa dawlatahu wa ni'matahu wa athbit lana afiyatahu kamilatan ya rabbil alamin wa ma dhalika alayka bi aziz. Eléyìí kò kágara, eléyìí ṣe nǹkan tó tóbi lọ́dọ̀ Ọlọ́run láti ṣe, tá a sì máa kó ti ṣe, Ọlọ́run bá wa ṣe láṣẹ pé lọ́la la ilaha illallah. Maulana Sheikhuna Kamaluddin Al-Hadabi rahmatullahi ta'ala alayhi wa Sheikhuna Yusuf Al-Abwaji wa Sheikhuna Mustapha Zaglul Sanusi wa Sheikhuna Muhsin Edu wa Sheikhuna Abdullatifi Amuni wa Sheikhuna Jirjisu Akodo wa ala baqiyati ulamahina as-salihin. Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́. Náà àwa kí ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìyá wa nínú ẹ̀sìn tẹ́ fẹ́ràn wa, tó wá jásí pé ìfẹ́ tẹ́ ní sí wa yẹn kìí ṣe nítorí nǹkan mi bí ẹ ṣe nítorí tọ́lọ́run tànà Muhammad àti ń tìtorí òtítọ́ àti òdodo. Bákan náà la tún fẹ́, a tún dúpẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n kórìíra wa nítorí tọ́lọ́run, torí pé ìkórìíra wa ní a mẹ́ bí káwa náà mẹ́ sùn lórí ọ̀rọ̀ ẹ̀kọ́. Ló fi jásí pé gbogbo tíyàn bá fẹ́ ṣe láyé, èyí tó dáa ni kó lálátakò, tí ò bá lálátakò kò lè láṣeyọrí. Má wàá nítọ́ ìwọ àtàlátakò yẹn, ẹ máa sọ̀kò fúnra yín. Tẹ́ ẹ bá ń sọ̀kò fúnra yín, ẹ ní jọ rọ́nà lọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní ká máa rọ́nà lọ. Àwọn àgbàlagbà ní tiẹ̀tiẹ̀ kọ́lé yín, àní kó ṣáà ti gẹran. Kì í ṣe pé kí fún wa kí fi wá ṣe pọ̀ kó wá já sí pé ní tí wọ́n ń ṣe ń bẹ̀ nǹkan ara nù ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Alukur'ani là ń kà, àdìsù ànábì la fi ń jẹ́rìí ẹ̀, ọ̀rọ̀ àwọn àfáà là ń mú wá. Gbogbo ntàwa náà bá sì fẹ́ mú wá ní àràhù tiwa náà, Kùránì náà la fi ń gbàǹdì tí ó sì ṣe dédé rẹ̀. Ọlọ́run dákun má yọ wá kúrò lójú ọ̀nà náà, má jẹ́ àsọnù láéláé. Ntí ó wàá mú wa tá a máa bàyàn ló kọ jẹ́, tá a máa bàyàn jẹ́, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wá lọ́la la ilaha illallah. Ẹ rí i pé àkọlé wa tòní òun náà ní pé ǹjẹ́ a lè sin òkú mùsùlùmí sílé? A rí i pé òkú mùsùlùmí ǹjẹ́ wọ́n lè sin sílé? Ẹ rí i pé lónìí láwùjọ tá a wà yìí, béèyàn bá lọ sin òkú sí tẹ́ láwọn ìlú kan, ó sọ ìyá àti bàbá rẹ̀ nù, ó sì pàdánù wọn. Ọlọ́run ló sì jẹ́ òye wa náà Al-Qur'ani pé yá ayyuhal ladhina amanu la takunu kalladhina kafaru. Ẹ má lọ kọ́ṣe àwọn tí wọ́n kọ́tọ́ lọ́hùn, tó jásí pé ní ya'isu minal akhirah, kò sí tó kan àwọn pẹ̀lú ọ̀run, wọ́n gbà pé kò sí. Kama ya'isa min ashabil qubur, débi pé wọ́n tún wá ṣe débi pé àwọn táwọn nù sáré wọn àná ni wọn kà wọ́n kún. Irú yẹn ló pé láìpẹ́ yìí a rí fídíò kan, bóyá tọ́lọ́mbá ní kéèyàn kan ní ó lè bá wa sẹ́ǹdì ẹ̀ so sórí WhatsApp, bó jẹ́ ti engineer, bó sì jẹ́ ti tọ̀dọ̀ mi náà tó jẹ́ nọ́mbà tá à ń lò yẹn. Wọ́n sì jí gbogbo òkú Tó wà nínú sẹ́mẹ́ntìrì, wọ́n sì jí lọ. Àwa tá a já láàyè àṣẹ́fù nú ayé, àwọn tí wọ́n tún wá jókòó náà, wọ́n àtún wá lálàáfíà. Àwọn èèyàn ń jí odidi nínú odidi sẹ́mẹ́ntìrì kan, wọ́n sì gbé gbogbo òkú tí ń bẹ́ńbẹ́, wọ́n gbé lọ tí wọ́n ṣẹ́yọ kan kù. Lẹ́yìn tó ń fi hàn pé bẹ́ẹ̀yàn bá lọ sìnkú sí sẹ́mẹ́ntìrì ní Nàìjíríà yìí, tí ò bá ṣọ́ra, ó sọ ìyá rẹ̀ nù, ó sọ bàbá rẹ̀ nù. Tọ́lọ́run ó sì béèrè lọ́dọ̀ àlìkíyàmá pé báwo ló ṣe wá ṣe ìyá rẹ̀, bó ti fẹ́ràn rẹ̀ tó, bọ́lọ̀ ti ní kó pàtàkì ẹ̀ tó nígbà tó wà láàyè àti nígbà tó wà lókù, méjèèjì lọ́lọ́run bàbàrà. A rí i pé ń bọ̀ la fẹ́ sin òkú sí. Tá a bá ka alukur'an látòkèdélé, kí ni alukur'an sọ ń pa rẹ̀? Ìntà alukur'an sọ fún wa, tá a bá ka alukur'an, bí ó dà pé suratul mursalati ni, ó ní fa amatahu fa akbarahu. Ọlọ́run á bá fúnra rẹ̀ ní ó gbẹ̀mí ọmọ ènìyàn, tó wá gbẹ̀mí rẹ̀ tán, akbarahu, inú sàárè náà sì lè ayé rẹ̀ tí ó padà sí. Nínú àyà mi, Ọlọ́run ní minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Nínú lẹ́lẹ̀ làwọn Ọlọ́run ti dá yín, wa fiha nu'idukum, inú lẹ́lẹ̀ yẹn ládàá yín padà sí, wa minha nukhrijukum taratan ukhra, nínú ilẹ̀ yẹn náà làwọn Ọlọ́run ó ti padà gbé yín dìde tó tásìkò míì bá tó tó. Nínú àyà mi, Ọlọ́run abá jẹ́ ó yé wa ń bẹ̀ bí irú ìta mú wá nísìn, èyí tó wá jẹ́ àyà tó kọ́ wa báwo la ṣe fẹ́ sin òkú, tó dìídì kọ́ wa, òun náà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Hábílù àti Kábíl, tí ń ṣe ọmọ ànábì Adam aleyhi salam. Tá a bá lọ sínú Al-Qur'an nínú Suratul Maida, tá a bá lọ ka aya 27 dé aya 31, bó tiẹ̀ já sí pé àwọn onílé ká láti òkè yẹn, ibi tá a fẹ́ lò ń sàlẹ̀ yẹn la fẹ́ mú. So Ọlọ́run abá ń jó yé wa pé ìrà ànábì wátìlú alayhim naba abne Adam, ìrà ànábì bá mi ṣàlàyé fún àwọn ènìyàn naba abne Adam bil haqi, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọmọ ànábì Ádámà, idh qarraba qurbanan, nígbà táwọn méjèèjì tí wọ́n lọ ṣe ìpèsè tí wọ́n ń pè ní sàárà, léyìí tí ń jẹ́ sàárà tó jẹ́ pé kìí ṣe pé kò lọ báyàn, ẹ gbé e síbì kan táwọn èèyàn kọjá ń bẹ̀ tí wọ́n sì máa jẹ́, torí pé báyé ti rí ń jọ́ náà nù ni. Ìyẹn làwọn tí wọ́n jẹ́ tọ̀hún ni wọ́n sì gbà làwọn fi ń lọ gbẹ́bọ sí oríta mẹ́ta. Ọlọ́run wá ní fatuqubila min ahadihima, Ọlọ́run wá gba tẹnìkan, ó rí tẹ́wọ́ gbà, walam yutaqabbal minal akhar, Ọlọ́run ò sì gba tẹnìkejì. Èyí Ọlọ́run ò gba tiẹ̀ ní qala la'aqtulannaka, ó wá lérí sékejì rẹ̀ pé á ń rí i pé ń gba ẹ̀mí rẹ̀. Ó rí i pé ìtàn táwọn àáfàá sọ fún wa ni wípé ìyàwó ni wọ́n fẹ́ fẹ́, báwọn àáfàá ti wí bá a ti lọ́ọ́ gbà wá nù pé wọ́n fẹ́ fẹ́ yàwó. Òfin sì sọ yìí pé fẹ́ ọmọ ìyá kejì, kẹ́nì kejì ó fẹ́ ọmọ ìyá rẹ̀. Bó tiẹ̀ já sí pé Ọlọ́run ò sọ fún wa nínú Al-Qur'ani yìí pé Ádámà níyàwó mi yàtọ̀ sí Hawa, àárí. Àmọ́ wọ́n wá ní ìkànnì àbúrò rẹ̀ ló wá òun tó jẹ́ ọmọ ìyá rẹ̀. Àwọn ìkànnì táyé kẹ́yìn ni wọ́n. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún wa. Ìrònú Yẹhudi náà la lọ gbé wa. Ńgbà Ọlọ́run ò bá ṣàlàyé nǹkan fún wa, ní tó ń sọ fún wa ni pé àwọn ọmọ méjèèjì anìkan lọ́ọ́ ṣèpèsè, wọ́n sì ṣe. Ọlọ́run bá gba tẹnìkan, walam yutaqabbal minal akhar, kò gba tẹnì kejì. Ẹni tó Ọlọ́run ọba ò gbàdúrà tiẹ̀, qala la'aqtulannaka, ìyẹn ló wá lè rí pé la'aqtulannaka, máa rí pé mo gbẹ̀mí ẹ̀. Qala, òun wá ń fún èkejì rẹ̀ ní sùúrù gbá sùúrù ló ṣe, innama yataqabbalu Allahu minal muttaqin. Bọ́lọ̀ ń bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ èèyàn, á máa gbà lọ́dọ̀ àwọn tí wọ́n níbẹ̀rù Ọlọ́run. Ìyẹn ń jẹ́ ó máa yẹ pé àìsúnmọ́ Ọlọ́run làdánwò rẹ̀.
Àmọ́ làyín basata ilayya yadaka litaktulani, àmọ́ tó o bá na ọwọ́ rẹ sí mi láti pa mí, ma ana bibasitin yadayya ilayk li aqtulak, èmi ò ní gbé ọwọ́ láti gbẹ̀mí rẹ̀. N tó bá mú ọ tó o ná nǹkan sí mi, tó o ná nǹkan agbára tí ń bẹ lọ́dọ̀ rẹ, tó o bá nà sí mi láti pa mí, ma ana bibasitin yadayya ilayk li aqtulak, èmi ò ní gbọ́wọ́ sókè báyìí láti sọ pé kí n wá rò kó wá rú yẹ kí n gbẹ̀mí ẹ, torí pé kí ni inni akhafu Allaha rabbil alamin, torí pé àyà Ọlọ́run abá tó ní ayé, ẹ̀rù rẹ̀ ń bà mí, mo páyẹ̀ ẹ̀. Kéèyàn lè mọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run ló wà lára kan. Ìyẹn fi hàn pé gbogbo ẹni tí ń bá ń ronú kí lágbájá ó jábọ́, kí tàmẹ̀dú ó jábọ́, ìbẹ̀rù Ọlọ́run ni ò sí lára ẹ o. Àpẹẹrẹ ọ̀rọ̀ yìí náà ń bẹ lára àwọn kan párétọ̀ méjì tí wọ́n ń jà lọ́wọ́, ó wà lára wọn. So yóò ti yé olóye ká fi ilẹ̀ bẹ́ẹ̀, torí yẹn kan la fẹ́ lò pé innama yataqabbalu Allahu minal muttaqin. Sórí ntọ́lọ́ ń gbà yìí, ó gbà lọ́dọ̀ ẹni tó níbẹ̀rù Ọlọ́run. Àmọ́ tó bá lọ pa mí, èmi ò ní pa ó, torí pé inni akhafu Allaha rabbal alamin. Ẹni tó fẹ́ pààyàn kò níbẹ̀rù Ọlọ́run ni o. Ẹni tí ń ronú pé nìkan gbàrà wọ̀ mi kò níbẹ̀rù Ọlọ́run ni o. O ò ní ráwọ̀ tẹ́lẹ̀ ni o. Ẹnìkan ló gba kádàrá mi, kádàrá ò sí lọ́dọ̀ rẹ tẹ́lẹ̀ ni o. Ẹnìkan ló gba ògo mi, o ò fẹ́ kàn lógo ni. Tó o bá lógo wọn lè gbà ẹnu wọn bá ń tọ́lọ̀ ń fún wọn náà ló ń lò tó mánéjì o, máa mánéjì rẹ̀. Ó wá ní inni uridu antabuwa bi ithmi wa ithmika, àmọ́ èmi fẹ́ kó já sí wípé ó kó ẹ̀ṣẹ̀ tèmi, ó tún kó tiẹ̀, torí pé ńgbà tó o bá ti pa mí, ó gbogbo ẹ̀ṣẹ̀ tèmi dání ó ti di tiẹ̀ náà. Fatakuna min ashabi nar, kó o lè di ọmọ náà lèmi ò ṣe ní náwó sí ọ. Sọ pé wáàsí ní í ṣe fún ọmọ yìí wá ní wàdálíkà jaza'u zalimina, ẹ̀san tí ń bẹ fapáyàn nu azalimina, ẹgbẹ́ tó pààyàn alábòsí ni. Dhalika jaza'u zalimin, ẹ̀san tí ń bẹ fẹ́ni tó bá pààyàn náà ni kó gba ẹ̀ṣẹ̀ ẹni ó pa lọ́rùn kó sì wọná. Ó ní fatatawwa'at lahu nafsuhu qatla akhi faqatalahu, àmọ́ bá bẹ́ẹ̀ kejì rẹ̀ tí wọ́n á ṣe wá àṣìtò ní gbogbo ń tóun lẹ́mìí rẹ̀ náà ni báwo lòun ó ṣe pa èkejì rẹ̀, faqatalahu, ó sì pa. Fa asbaha minal khasirin, nígbà wọ́n á pa á tán ló wá dẹni tí ń kábàámọ̀ pé á kí ló sóhun ṣe yìí. Ó wá ń ru òkú ni kò mọ bí ó ti ṣe. Ó wàá gbọ́n tọ́lọ̀ ń sọ ni, ó ní faba'atha Allahu ghuraban, Ọlọ́run wá gbé ẹyẹ kan dìde tí wọ́n ń pè lẹ́yọ kánákáná, yab'athu fil ardi, kó lọ́ máa wá ilẹ̀. Ìyẹn fi hàn pé wọ́n àti ìsìnkú rí. Yab'athu fil ardi, ń wá ń walẹ̀, liyuriyahu kayfa yuwari sawata akhi, láti lè júwe fún báwo ni ó ṣe bo èkejì rẹ̀ mọ́lẹ̀ tí ó bò láṣìírí tí ò ní di tí ó máa rùn. Qala ya waylata, òun wá ní àjásítò àná àkúnà mithla hadha al-ghurabi ya waylata, irú ìbànújẹ́ wo rèé yìí? Òun náà kábàámọ̀ pé àjásítò àná àkúnà mithla hadha al-ghurabi, ó kó mi lágara kémi náà wá máa kọ́pì kànnàkànnà yìí. Kí ló sì fà á ni pé kànnàkànnà kan òun kú, òun wá fẹ́ sin ẹyẹ tó kú. Ńgbà tí ń wá walẹ̀ tán, ó wá ti ẹyẹ tibẹ̀ yẹn sí, lòun wá ń kábàámọ̀ pé òun wàá ṣe bí irú ẹni tẹ́yẹ yìí ṣe yìí, kò sì lágbára kó má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní fáwọn wàá rí àsáwá tààkì, Ọlọ́run ló ti bẹ̀, ó rí ọmọ ẹ̀yà rẹ̀, ó rí mọ́lẹ̀. Fa asbaha minan nadimin, lòun náà wá bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀. Ìyẹn fi hàn pé bá a ti sìnkú, Ọlọ́run ló lo ẹyẹ ń sábàbí ilhamen pé lọ́ọ́ júwe rẹ̀ fún àwọn èèyàn bẹ́ẹ̀ ti máa sin, báwọn èèyàn ti máa sinra wọn nìyí. Bí wọ́n ti wá rí wọn mẹ́lẹ̀ yẹn náà ní ń bọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹni tó mọ Ọlọ́run àti lọ́dọ̀ ẹni tí ò mọ Ọlọ́run, lọ́dọ̀ ẹni tó gbà tọ́ Ọlọ́run àti lọ́dọ̀ ẹni tí ò gbà tọ́ Ọlọ́run, gbogbo wọn máa ń ṣe kí ni, wọ́n máa ń rí èèyàn mẹ́lẹ̀ ni. Ká wá padà sọ́dọ̀ àwa mùsùlùmí, kí ni ìpìlẹ̀ kásìkú? Tọ́lá àwọn kan ó sọ yìí pé ìtẹ́ lèèyàn gbọ́dọ̀ lọ sìnkú sí, pé wọ́n á gbọ́dọ̀ sìnkú sílé.
Torí pé bẹ́ẹ̀ yẹn bá sìnkú sílé, ìrun tó bá kí ń lé, Ọlọ́run ò ní gbà á. Àwọn kan máa wí bẹ́ẹ̀. Kódà wọn á sọ yìí pé èèyàn ò gbọ́dọ̀ sìnkú sí tòsí mọ́ṣáláṣí, ìrun tọ́lọ́ téèyàn bá kí ń bẹ̀, Ọlọ́run ò ní gbà á. Tí wọ́n bá wá sọ fún wọn pé òkú ànábì wà nù mọ́ṣáláṣí, wọ́n á ní mọ́ṣáláṣí ló lọ́ọ́ fẹ̀ ń bẹ̀, wọ́n ló fẹ̀ débẹ̀ ni. Ṣé ìta wa kí ń bẹ̀, ṣọlọ́run ò ní gbà á? Bó tiẹ̀ já sí pé a lè sìnkú sínú mọ́ṣáláṣí. Fàlà àṣìlá, èyí tó jẹ́ ìpìlẹ̀, wàhùwà súnà tó jẹ́ ìlànà, an yudfana al-mayt fil makani alladhi tuwuffiya fihi, tó jẹ́ àṣà táwọn èèyàn ń bá bọ̀ náà ni pé ń bi èèyàn bá kú sí ni wọ́n máa ń sin sí. Torí pé kí ló fà á? Ìnira ni ó jẹ́ fún wọn nínú aginjù desert, kọ́ máa ṣèrìn àjò lọ, kẹ́nìkan wá kú, káwá la fẹ́ rú padà sílùú wọn. Ọlọ́run ò fún wọn ní tó lè fi rọrùn láti fi gbé. Ìyẹn ló mú wọn tí wọ́n fi ń sin. Sọrí pé níbi tí ẹ̀gbọ́n àtàbúrò para wọn sí, ibẹ̀ náà ló sì kú rẹ̀ sí. Àmọ́ lónìí tá a bá béèrè pé ń bo ló sin sí yẹn, ṣé sẹ́mẹ́ntìrì ni wọ́n fi bẹ̀ ṣe? Á rí i pé kò lè jẹ́ sẹ́mẹ́ntìrì. Wọ́n ní torí pé kí ni faqad tuwuffiya adadun mina sahaba, àwọn sahaba tí wọ́n kú wọ́n níye, ridwanullahi alayhi fi hayati nabiyyi sallallahu alayhi wa sallam, lójú ayé àná Muhammad sallallahu alayhi wa sallam, minhum Sa'ad bun Khawla wa ghayri, nínú wọn náà ni Sa'ad ọmọ Khawla wa ghayruhu àtàwọn ẹlòmíì tó yẹ pé ní kharijal Medina, wọ́n kú sínú ìlú, wọ́n kú síta ìlú ni. Walam yunqal annahum naqaluhu ila al-Madina, kò sì sí ẹ̀rí ọ̀rọ̀ kan tó sọ fún wa pé ńgbà ó kú ni wọ́n gbé e wá sílùú, aw ila ghayriha, tàbí wọ́n gbé e lọ bòmí. Làwọn àfáà kan fi gbà yí pé nbí èèyàn bá kú sí náà ní ká ṣe sí. In tó fà á ni pé níjọ́ náà ayé ò rọrùn, téèyàn ó máa gbókú ká, òkú mi ó ti bàjẹ́ kán tó gbé débi tí wọ́n ń lọ, torí pé àwọn tí ó rìnrìn ọjọ́ 3 kán tó dé lu mi, kí wọn á lóun fẹ́ gbókú láti Mẹ̀dínà lọ Mẹ́kà láyé ànábì, àdánwò ni. Jaha fi fatawa allajina da'ima, lẹ́pẹ́ tábà wò fatawa allajina da'ima tó jẹ́ ti Saudi Arabia náà ni o, ìdájọ́ tí wọ́n ní o. Ó ní kanati sunna ala amaliya fi ahadi nabi, ó ní n tó jẹ́ àṣà àti ìṣe lójú ayé àná Muhammad alayhi salamu wa fi ahadi ashabihi, àti lójú ayé àwọn sahaba rẹ̀. Ó ní an yudfana al-mawta fi maqabir al-balad, òun náà ní ká máa sìnkú sí itẹ́ ìlú alladhi matu fi, nílùú tẹ́niyẹn bá kú sí. Wa an yudfana shuhadahu haythu matu, ẹ rí i pé nbí táwọn ṣẹ̀yídì kú sí náà sí wọ́n sí, kìí ṣe pé bẹ́ẹ̀ jẹ́ sẹ́mẹ́ntìrì. Mi ìròpó gbọ́ ibi tí wọ́n kú sí, torí pé kò rọrùn fún wọn láti kó òkú wọn kọ́ wa máa kó o lọlé. Ìyún ló fà yìí ló fi já sí pé àwọn èèyàn tí wọ́n bá kú, wọ́n fi adithin walam yathbutu fi adithin wala atharin sahih, ààrí nínú àdísù kan tó lálàáfíà tó sì fẹsẹ̀ rinlẹ̀ tó sọ fún wa pé anna ahadan mina sahaba nuqila ila ghayri maqabir albalad alladhi mata fihi, káwá ní ìlú tó kú sí yẹn wọ́n wá lọ wú òkú rẹ̀ ńbẹ̀, wọ́n wá gbé e lọ bòmí tàbí bìkan tó súnmọ́ tòsí. Wọ́n ní min ajli hadha qala jamhurul fuqaha, ìdí nìyẹn tí àgbáríjọ àwọn àfáà ọ̀gọ̀rọ̀ wọn tí wọ́n fi sọ yìí pé la yajuzu an yunqala al-bayt qabla dafnihi, pé kò lẹ́tọ̀ọ́ ká máa ru òkú káàkiri ṣáájú ká tó sin ila ghayri al-balad alladhi mata fihi, ká wá gbé e kúrò nílùú tó kú sí ká máa gbé lọ bòmí. Àwọn wá fi ọ̀rọ̀ sí wọ́n ní illa li gharadin sahih, àyàfi nítorí ìdí kan tó jẹ́ níwò ọ̀gbọ́ mithla an yakhsha min dafnihi haythu mata min al-i'tida, bí kẹ́rù máa bà wọ́n Pé tá a bá sin sáàyè yìí, àwọn ọ̀tá lè wú òkú rẹ̀. Bó ti já sí pé lónìí náà, èyí tó pọ̀ nínú sẹ́mẹ́ntìrì ta ní Nàìjíríà yìí, àwọn èèyàn ń wú òkú mùsùlùmí lọ. Èèyàn lè torí ẹ̀ kó má sìnkú yẹn síbi tó bá kú sí. Sùkọ́lọ̀ ń kó síjú àánú wò wá. So àti pé níjọ́ náà tó bá rọ̀ wọ́n lọ́rùn láti gbé òkú yẹn lọ tí ò ní kó nira bá wọn, torí pé ẹni tí ó lọ ti lọ. So wọ́n gbà yí pé kò sí láì fi nú rẹ̀. Bẹ́ẹ̀ la rí lọ́dọ̀ àwọn àfáà mi tí wọ́n sọ yí pé wala bas bin naqli ila makanin akhar, kò sí ní tó burú kéèyàn gbé òkú tó kú níbi ó kú sí ni kéèyàn gbé lọ bòmí, idha kana li garadin sahih wa lam yakhsha alayhi min at-taghayyur, tí ó kú yẹn ò bá ti ní bàjẹ́ kó máa rùn, aw intihakul hurma, tàbí tí ò ní jásí pé wọ́n ó mú òkú ní tí ó padà dàdàkúdà, kama nassa alayhi ahlul ilmi, gẹ́gẹ́ báwọn onímọ̀ ti ṣàlàyé. So ìyẹn ọ̀rọ̀ yẹn náà wà. Àfàwà Hafiz ibn Hajar nínú tírà tiwọn tá à ń pè ní Al-Fatih tí ń jẹ́ sẹ́rí Sahih Bukhari, àwọn gbà pé ikhtalafa fi jawazi naqli al-mayit aw al-mayyit min baladin ila baladin. Ó láwọn àfa àwọn yapa ẹnu lórí pé ǹjẹ́ alẹ́ ó lẹ́tọ̀ọ́ ká mú òkú ká gbé e kú òǹlù tó kú sí lọ́ọ̀lù mi. Faqila yukra, àwọn kan sọ pé àwọn ò faramọ́, wọ́n kórìíra ẹ̀. Wọ́n nítorí kí ni lima fihi min ta'khir dafnihi, torí pé yóò fa ìlọ́ra láti sin òkú ní lásìkò, àti wípé kó má lọ di pé a mọ̀ ṣòkú yẹn ń ṣekúṣe tí ó wàá bàjẹ́ tí ó di nǹkan mi. Wàkìlà, àwọn kan sọ pé yustahabu, wọ́n fẹ́ wọ́n lè gbé e lọ. Wọ́n ní méjèèjì yẹn halataini ló wà lórí ìpín méjì. So ìyún nǹkan gangan ni ọ̀rọ̀ tá a fẹ́ lò. Ibi tá à ń lọ gangan ní pé òkú mùsùlùmí, ǹjẹ́ wọ́n lè sin sílé? Wọ́n lè sin òkú mùsùlùmí sílé? Àwọn àfáà tí wọ́n ní kò lẹ́tọ̀ọ́ kí wọ́n sin òkú mùsùlùmí sílé, wọ́n ní hadithu kan yàtọ̀ sí ọ̀rọ̀ ànábì tí wọ́n yí ìtumọ̀ rẹ̀ tí wọ́n sì dorí rẹ̀ kodò. Lára àwọn tí wọ́n yí ìtumọ̀ rẹ̀ padà ní Maulana Sheikhuna Bin Baz wa Sheikhuna Ibn Uthaymin, láwọn ulamahul wahabiyya, àwọn ni wọ́n da ojú òpó ọ̀rọ̀ nìrú tí wọ́n wá tú àdísù nì sí tí èé ṣètúmọ̀ rẹ̀. Kí wá làdísù ọ̀hún? Àdísù yẹn ń jó mẹ́yẹ́ wa wípé ẹn Abi Huraira, sàhábà tí wọ́n fẹ́ràn jùlọ níbi ọ̀rọ̀ àdísù ló gbà wá, ìwọ̀n sàlàfíà. Wọ́n látọ̀ ẹnu Abu Huraira, ó ní anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala, wọ́n ló sọ pé òjíṣẹ́ Ọlọ́run wí báyìí. Àdísù tí wọ́n nínú wọ́n là nàbí sọ pé la taj'alu buyutakum maqabira, ẹ má sọ lé yín di sàárè, ẹ má ṣe kíni, ẹ má sọ àwọn ilé yín, ẹ má sọ àwọn ibùgbé yín di sàárè. Inna shaytana, ò gbọ́, yanfiru minal bayti alladhi tukra'u fihi suratul Baqara, torí pé ṣèitọ́nù a máa sá kúrò nínú ilé tí wọ́n ti ń ka suratul Baqara. Ntọ́ tá nàbí gbà lérò ń bẹ̀ ni pé ilé tí wọ́n ti ń ka alukur'an. Kí wá ló fà á? Khussat suratul Baqara lituliha wa kathirati asma'illahi ta'ala. Ọlọ́run ọba máa dá suratul Baqara mú nítorí gígùn tó gùn, wa kathirati asma'illahi ta'ala, àti pé àwọn orúkọ Ọlọ́run ọba pọ̀ nínú súra ni, wal ahkami fi, àtàwọn ìdájọ́ tí ń bẹ ń bẹ. Kí ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀? Tá a bá lọ ka tírà tá à ń pè ní Tuhfatul Ahwadhi bisharhi Jami'i Tirmidhi, tírà yìí ni wọ́n fi ṣe sẹ́ríhù Jami'i Tirmidhi tá.
A bá lọ ka volume 8, page 146, a bá mẹ́ ìtumọ̀ ẹ àti ìtú àdìsí yìí o. N táwọn búnú báàfì àti búnú Uthaymin wá fi tú ní pé n tá nàbí ń sọ ni wípé a gbọ́dọ̀ sìnkú sílé. Wàláálí wọ́n sin Abubakar sílé, wàláálí wọ́n sin Umaru sílé, inú yàrá wọ́n sin àná Muhammad sílé. Tẹ́ bá wá bí wọ́n léèrè pé kí ló fà á, wọ́n wá ní Abubakar lójú ó yé wọn wípé yudifanu anbiyahu ẹ̀yùfì yamutun, pé àwọn ànábì Ọlọ́run ibi tí wọ́n bá kú sí ni wọ́n sin wọ́n sí. Ẹ bá mi bí wọ́n léèrè, ṣé Abubakar mọ̀gbà tí wọ́n sin ànábì òun àti Umaru? Ọ̀rọ̀ ọjọ́ mi lè yìí ìyẹn látìrìtì, torí pé wọ́n ti sin òkú ànábì káwọn Abubakar tó darí padà níbi tí wọ́n ti lọ jíròrò lórí rẹ̀ yìí pé ọ̀rọ̀ kìláfà kó má bọ́ kúrò lọ́wọ́ àwọn bọ́sọ̀ àwọn ará Madina. Wọ́n ti wọ́n àmàgbà tí wọ́n wẹ ànábì àti Abubakar radiyallahu ta'ala anhu wa Umar radiyallahu anhu, wọ́n àmàgbà tí wọ́n sin ànábì, wọ́n sin ànábì lẹ́yìn wọn, torí pé àwọn lọ ṣàkólé kan ọ̀rọ̀ kìláfà ju àti sin òkú ànábì lọ. Mi rò pé gbọ́ à á tìrìtì èyí ń lọ́jọ́ Sátidé pé àdíìsì ń àgbélẹ̀rọ ni, kì í sọ̀rọ̀ Abubakar pé wọ́n máa sin àwọn ànábì Ọlọ́run síbi tí wọ́n kú sí. Ẹ jẹ́ abira wa léèrè pé àyìnà mẹ́ta Adam bọ́lá Ádámà kú sí, àlìdúfínà Ádámà ṣébi tó kú sí ni wọ́n sin sí. Wọ́n tún wá bá àdísù míì débi wípé àwọn ànábì Ọlọ́run ibi tí wọ́n máa sin wọ́n sí lábẹ́ bẹ́ẹ̀dì tí wọ́n bá sùn, ibi tí wọ́n sin wọ́n sí lábẹ́ bẹ́ẹ̀dì ibi tí wọ́n bá ṣe kíni o, tí wọ́n bá ń sùn tó jẹ́ bùgbé wọn. Ọ̀rọ̀ kan yà ń bẹ̀ ní Sátidé là á fọjú èyí hùn pé àdísù ń wo àgbélẹ̀rọ ni, torí Abubakar ò mọ̀gbà tí wọ́n sin ànábì tí ó fi wá sọ ibi tí wọ́n sin sí, torí pé àríyànjiyàn lọ lórí pé ń bo ni ká sin sí láàrin àwọn èèyàn. Ọ̀rọ̀ ń bọ̀ lórí èèyàn. Àdísù yìí ń sọ fún wa pé ẹ má sọ àwọn ilé yín di makabiru. Kí ni túmọ̀ makabiru? Ahoro. Ẹ má sọ ilé yín dahoro. Ẹ má sọ àwọn ilé yín, ẹ má sọ ọ́ dahoro. Ẹ sì má sọ ilé yín di bùgbé èṣù, torí pé ilé tí ò bá sọ lọ́hùn ṣèitọ́nù ń gbé bẹ́ẹ̀, àti ilé tí wọ́n yé ti ka alukur'an ló fi ní inna ṣèitọ́nà, torí pé àwọn ẹni ibi tẹ́ ẹ rí òun ṣèitọ́n yanfiru minal bayti alladhi tukirau fihi suratul bakara, ṣèitọ́nù a máa sá nínú ilé tí wọ́n ti ń ka bakara, aburú a máa sá nínú ilé tí wọ́n ti ń ka bakara, wàhálà a máa sá nínú ilé tí wọ́n ti ń kà. Ẹ dákun, ṣó ní ká má sọ di cemetery? Ó ní ẹ má sọ lé yín dahoro tó wá jásí pé ṣèitọ́nù ni ó máa gbé bẹ́ẹ̀ tí wọ́n ní máa ka alukurani ń bẹ̀, gẹ́gẹ́ bí sàárè ti di ahoro tí ò sẹ́ni tí ń gbé bẹ̀ kọjá ara tí ò sẹ́mi ń bẹ̀. A sì mú túmọ̀ rẹ̀ wá táwọn àáfàá tí wọ́n kọjá ṣáájú Bunu Uthaymin àti Bumbasi radiyallahu ta'ala anhuma, a mú ọ̀rọ̀ wọn wá tí wọ́n fi tú àdìsù yìí. Nam àdìsù kanu tabakaro suna tabak àdìsù yìí ìmáàmù Muslim gbà wá. Tábà lọ ka kìtàbù salati al-musafirin wa qasraha, ìrun arìnrìn-àjò àti ìdínú rẹ̀ kù. Tí yẹn bá lọ ka báàbù istihbabi salati nafila fi bayti, níbi tí wọ́n ti sọ yìí pé a fẹ́ fún ènìyàn kó máa ṣe náfìlà nínú ilé rẹ̀, ó sì tún lẹ́tọ̀ọ́ kó ṣe mọ́ṣáláṣí. Wá gbọ́ àdísù míì tó lè tú ọ̀rọ̀ yìí. Wọ́n ní ij'alu min salatikum fi buyutikum, ẹ máa kínú àwọn ìrun yín lé yín. Fa inna salata, wọ́n ní ij'alu min salatikum fi buyutikum fa inna salatakum fi buyutikum nurun, ẹ máa ṣe náfìlà nínú ilé yín, Torí ìmọ̀ ṣe náfìlà nù lẹ́yìn ni ìmọ̀lẹ̀ ni. Wa man shaha falyunawwir baytahu, ẹni bá wá fẹ́ kó tàn mẹ́lẹ̀ sínú ilé ẹ̀. Ìyẹn ń fi hàn wípé ilé tí wọ́n yé bá ka Alukurani ń bẹ̀, tí wọ́n yé rántí Ọlọ́wọ́n bá ń bẹ̀, ilé òkùnkùn ni, sàárè ni. Àdísù míì tó wá sọ wípé bó tiẹ̀ já sí pé ń padà mú èyí nì wá, ìyẹn jó yé wá wípé ij'alu min salatikum fi buyutikum, ẹ máa kínú àwọn ìrun yín nínú ilé yín, wala taj'alu buyutakum kubura, ẹ má sọ ilé yín dahoro. Ó tún gbọ́ kùbúrù, ẹ má sọ di sáré. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ máa ṣe nú àwọn náfìlà yín lé yín, ẹ má sọ lé yín dahoro tí ò ní sọ́lọ̀ wọn bá ń bẹ̀. Wá jẹ́ àtẹ̀síwájú nínú àdísù mi, nínú tá bá wá fẹ́ túmọ̀ ọ̀rọ̀ yìí, kí ni túmọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé la taj'alu buyutakum khaliyatan, ẹ má sọ àwọn ilé yín dahoro, khaliyatan ani dikir, tí ò ní sálùkùránì ń bẹ̀ tí wọ́n máa kà á. Bó tiẹ̀ já sí pé ìbànújẹ́ tó wà láyé lónìí ni pé gbogbo Alukurani tí ń bẹ ń yàrá ọ̀pọ̀ àfa ló ti dọ̀tí, tálántakùn ti takùn lé lórí, torí pé àwọn àfa gan ò fàlùkùránì ṣàdúrà mọ́, àyè ka kùránì mọ́, kíní kan kíní kan kandu, kíní kan kàrà sànsáná, gbogbo àwọn nákìlù tí àwọn míì tẹlómìí rí gbà lọ́dọ̀ àlìjẹ̀nu, tó rí gbà lọ́dọ̀ nǹkan tí ò dọ́dọ̀ àwọn àfa tí wọ́n jẹ́ ní Ọlọ́run tán yányán lẹ́lómi ó gbé dání. Èmi ó lè jéde tápà náà fi kọ́, òun tí ń ka fúnra rẹ̀ ò mọ̀ túmọ̀ rẹ̀, kíní kan ò lé ní kàrá, kíní kan kàrá, ṣé wọ́n mọ̀ túmọ̀ kàrá? Kíní kan kandu kandu, kíní kan kandu làwọn àfa nǹka á ka Alukurani mọ́, tó sì já sí pé Alukurani ti tó ṣẹ́gun fẹ́ni tí ń bá ń jẹ́ mùsùlùmí. Wọ́n wá ní la taj'alu buyutakum khaliyatan ani dhikr, má jẹ́ kí inú ilé yín ẹ má jẹ́ ó pa sófo kó o ní ìmọ̀ ká Alukurani ń bẹ̀, wà tọ́à àti ìmọ̀ sílọ̀n, fatakunu kal-maqabir, kó má wàá lọ dàbí sàárè. Fatakunu kal-maqabir, kó má lọ ṣe kíni, kó má wàá lọ dàbí sàárè. Watakununa kal-mauta, kẹ́yìn náà má wàá lọ dàbí òkú tó yẹ pé sàárè ló wà, torí pé òkú ò lè ka Kùránì, kò lè ṣe náfìlà, kò lè kírun mọ́. Inú ilé tí wọ́n yé ka Kùránì ń bẹ̀, tí wọ́n yé kírun ń bẹ̀, sàárè ni, torí pé ó ti dahoro, kò sọ́lọ́hun nù rẹ̀. Ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká lọ́ọ́ kà nínú Tuhfatul Ahwadhi tó ń jẹ́ Shari'u Jami'i At-Tirmidhi, tá a bá lọ ka volume 8 page 146, sori pé kìí ṣe ọ̀rọ̀ tí mo fi ronú mú wá lọ́dọ̀ ara mi. Wa qila ma'nahu, kódà àwọn kan tún sọ pé ìtumọ̀ rẹ̀ wọ́n tún fẹ́ wí lákùnrẹ́rẹ́. Wọ́n ní la taj'alu buyutakum watanan, ẹ má sọ àwọn ilé yín di watanan linnawmi faqat, ibi tó jásí pé oorun nìkan lẹ́ẹ̀mọ́ sùn mẹ́, la salatan, wọn kírun mẹ́, wala dhikiran, wọn yé rántí Ọlọ́run mẹ́, wala qira'atan lil Qur'an, wọn yé sì ká alukur'an mẹ́, ilé yẹn dáwọ́rọ́ nu. La taj'alu buyutakum watanan linnawmi faqat, ẹ má sọ lé yín di ilé oorun nìkan, tẹ́ pé oorun nìkan lẹ́ẹ̀mọ́ sùn mẹ́, la hadha fiha lidhikr min qira'atil Qur'an was salat, tó jásí pé kò sí èrè ń bẹ tí ó máa jẹ́ ìpín tọ́lọ́hun bíi ká máa rántí Ọlọ́hun, min qira'atil Qur'an, ká máa kẹ́ alukur'ani kò sí ń léyìn, was-salati, wọn èé kírun léyìn. Wọ́n ní fa inna an-nawma akhul maut, torí pé oorun tẹ́ rí wọn ọmọ ẹ̀yà kú ni, kò sẹ́ni tó sùn láyé tó dá lójú pé òun ó jí sáyé padà, torí pé qarinul maut, òun àti kú wọ́n má gbé tira wọn ni wọ́n fi máa ń yá orúkọ kú fún oorun pé AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana, pé adúgbò lọ́dọ̀ Ọlọ́run tó jí wa padà lẹ́yìn tó pa wá. Ìyẹn ń fi hàn pé lẹ́yìn tó kùn wá lóorun, torí pé oorun yẹn súnmọ́ kú.
Èèyàn lè lọ bẹ́ẹ̀ kó sì má jí mọ́. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó ń fi hàn pé la taj'alu buyutakum watanan lin-nawmi faqat, ẹ má jẹ́ kí lẹ́yìn jẹ́ lé oorun nìkan. La hadha fiha lidhikri min qira'atil Qur'an, táàrí Kùránì kíkà ń bẹ, wa salati, kò sí ìpín kan tó jẹ́ tìrún bẹ. Ó ní fa inna an-nawma akhul maut, torí oorun tẹ́ẹ̀rí ọmọ ẹ̀yà ló jẹ́ fún kú. Wal mayyitu awil mayyitu la yakra'ul Qur'an, ẹni tó sì kú òun èyí ka Kùránì, wala yusalli, bẹ́ẹ̀ ni kò ní kírun. La yakra'ul Qur'ana wala yusalli, òkú kì í kírun, bẹ́ẹ̀ lòkú kì í máa ṣe kíni, kì í ka Kùránì. Ló fi já sí pé ilé tí wọn èyí bá ti kà á lànàbì fi ń perú ilé yẹn ní sàárè. Ilé yẹn ti di sẹ́mẹ́ntìrì, torí pé kò sẹ́ni tí ń kírun ń bẹ̀, kò sẹ́ni tí ń dárúkọ Ọlọ́run ń bẹ̀, kò sẹ́ni tí ń pe Ọlọ́run ń bẹ̀. Ilé yẹn ti di sàárè. Ló bí pé ẹ má sọ lẹ́yìn di sàárè, kì í ṣe pé ẹ má sìnkú sí lẹ́yìn. Naam, eléyìí tí mo sọ yìí ó wà nù Fatihul Bari, ẹ lọ́ọ́ ka nù Fatihul Bari tí ń jẹ́ sẹ́ríù Sahihul Bukhari. Ṣọ̀pọ̀ àwọn eléyìí ti wá ṣáájú Uthaymin, àwọn eléyìí ti wá ṣáájú Bombas láwọn ọdún tó jìnnà. Eléyìí ń bẹ nù Sahihul Bukhari sẹ́ríù rẹ̀, tó bá lọ ka volume 1 page 592 ọba mẹ́. Kí la fẹ́ kọ́ láàárọ̀ ọ̀rọ̀ tá a sọ yìí? Á rí i pé fàfi ìnádà ila kathirati qira'atil Qur'ani fil buyut. Ìta fẹ́ mú bẹ̀ ni wípé wọ́n ń fẹ́ ká máa ka alukur'ani púpọ̀ nínú àwọn ilé wa, gẹ́gẹ́ bí ilé mùsùlùmí tọ́lọ́run sì sọ alukur'ani kalẹ̀ fún wọn. Bákan náà ló já sí pé ní innal mawta la yakra'una al-Qur'ana, torí àwọn òkú tí wọ́n bá ti kú àwọn ò lè ka Kùránì mọ́. Bal inqata anhum at-taklif, gbogbo ntọ́lọ́ wọn bá lábọ̀yàn lọ́rùn nínú òfin pé ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, kò sí lọ́rùn wọn mọ́. Ladisu anabi kan fi jó yé wa sallallahu alayhi wa sallam wípé idha mata ibnu Adam inqata anhu amalu, tí ọmọ ènìyàn bá kú amalu ẹ̀ yóò dáwọ́ dúró. Amalu yàtọ̀ sí sáàyù. Ó gbọ́, sáàyù lọ́lọ́ mọ́ni kánà sáàyù hu mashkura, sáàyù kì í dúró, sáàyù òun èé dúró. Àmọ́ amel àmọ́ stop. Amelu ni pé ó kírun yóò stop, amelu ni pé ó gbàwẹ̀ yóò stop. Ẹnìkan ò lè bá kírun, ẹnìkan ò sì lè gbàwẹ̀ fún. Àmọ́ sáàyù tọ́lọ̀ fi ni wa an laysa lil insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura thumma yujzahu al-jazaa al-awfa. Èyí ò kì í dúró, yóò máa jẹ́ lọ títí láéláé ni. Amalu ó dópin. Lọ́lọ́run fi ni wa amilu salihati. Amalu yẹn ó ní nkìtọ́ o, ó wá kan sáàyù, wọ́n ní illa min thalathin, àfi nǹkan mẹ́ta. Sadaqatun jariyatun, sàárà tó ṣe tí sàárà yẹn ó máa ṣiṣẹ́ lọ, sórí pé sáàyù lèyí o. Iṣẹ́ ti dópin, kò lè kírun mọ́, kò lè gbààwẹ̀ mọ́, àmọ́ sáàyù rẹ̀ ó kàntínú. Sáàyù ni min sadaqatin jariya, sàárà tó ṣe ìmọ̀ nínú kọjá sí pé bana baytan lillah, ó kọ́ mọ́ṣáláṣí fọlọ́hún, aw hafara bihiran, tàbó gbẹ́ kànga, aw bana baytan libni sabil, àbó kọ́lé kan fáwọn ọmọ pé àbọ̀ bá ti ń wá, ẹ jẹ́ ká máa gbé bẹ́ẹ̀ láwọn tí wọ́n wà kàwé lọ́fẹ̀ẹ́, tàbáwọn nǹkan tí ò ní kú. Waladin salih, ọmọ rẹ̀ máa gbọ́ yad'u lahu, sọ̀rọ̀ pé sáàyù ni ọmọ rẹ̀ tí ó máa bẹ Ọlọ́run fún, ìyí wọn ní já. Àmọ́ gbogbo amẹ́lù pátá ni ó já. Lọ́fìn ní Illal ladhina amanu wa amilu salihati, àyàfà àwọn tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá gbọ́ Ọlọ́run gbọ́, amilu salihati, wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, níjọ́ tí wọ́n bá kú gbogbo ẹ̀ ní òdòkun, ẹ̀san rẹ̀ ó wà lọ dúró dè wọ́n lálùkìyámà. Àmọ́ sáàyù òun ò ní tán, wọ́n máa jẹ́ lọ ni. Lọ́lọ́run fi ní illa ma sa'a, àyàfi sáàyù rẹ̀ in tó ṣe tí òun kú. Bí yìí ń ṣe jẹ́nu. Wọ́n ní tá a fẹ́ rí ń bẹ̀ ni pé innal mawta la yakrahuna al-Qur'an, àwọn òkú ò lè ka Qur'ani mọ́, bal inqata anhumu taklif, torí pé òfin tí wọ́n máa ń làbọ̀yọ̀ lọ́rùn pé ẹ ṣe ẹ má ṣe, Ọlọ́run ti yọ kúrò lọ́rùn wọn. Fal ma'na, ìtumọ̀ àdìsù yìí ni pé la yakunu halukum ka halil mawta, ẹ má jẹ́ kí ṣe sí yín dàbí tàwọn tó ti kú. Alladhi la yakra'una al-Qur'an, tó jásí pé ní wọ́n lè ka Kùránì mọ́ fi buyutihim, nínú ilé tí wọ́n ń gbé, èyí tó ń ṣe kí ni o, wàhíyá alqaburu, alquburu tí ń jẹ́ sáré. Àwọn àfa wa ń tú àdísù yẹn sí pé Ànábì la tajalu buyutakum kubura, ẹ má sọ lẹ́yìn di sáré. Wàlálì tí ń sọ ni pé ẹ má sọ lẹ́yìn dahoro, tó jásí pé wọ́n èyí ka Kùránì ń bẹ̀, torí pé létí wọ́n èyí bá ti ka Kùránì ahoro ni, ó ti di kuburu. Wa yashhad lahu qawluhu, àtúwárí ọ̀rọ̀ ànábì mi sallallahu alayhi wa sallam tá a tún lè fi jẹ́rìí sádìsì yìí. Àdìsù yẹn sọ fún wa yìí pé mathalul bayti alladhi tukrahu fihi al-Qur'an, mathalul bayti alladhi tukrahu aw mathalul bayti alladhi yuskaru Allahu fihi wal bayti alladhi la yuskaru Allahu fihi mathalul hayyi wal mayyit sallallahu alayhi wa sallam. Rawahu Muslim. Imam Muslim ló gba àdìsù yìí wá. Tá a bá lọ ka volume 1 wọn 359 nínú hadith 7,779, 779 làdìsù ni. Ó ń jẹ́ volume 1 page 539 hadith 779. Now wọ́n ní àdìsù yìí o, wọ́n lànàbí ní mathalul bayti alladhi tukira'u fihi al-Qur'an, àpèjúwe ilé tí wọ́n máa rántí Ọlọ́run mbẹ́, yuskaru Allahu fihi, yẹn ni pé ilé tí wọ́n ń ka alukur'ani mbẹ́. Tó tá a bá ní adhikiru kur'ani ni. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa yìí pé afdalu dhikir ba'da tilawatil Qur'an arba'a, èyí tó lọ́lá jù nínú téèyàn máa fi rántí Ọlọ́run láyé tá a bá ti yọ alukur'ani kúò, arba'atun, mẹ́rin péré ni. Afdalu dhikir ba'da tilawatil Qur'an, èyí tó lọ́lá jù lẹ́yìn alukur'ani nínú téèyàn máa fi rántí Ọlọ́run, arba'atun, mẹ́rin péré ni. Kí ni mẹ́rin náà? Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Ìrántí Ọlọ́run tó tóbi jù lẹ́yìn alukur'ani nù. Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar lẹ́yìn alukur'an, mẹ́rin yẹn ló lọ́lá jù téèyàn lè máa gbọ́ subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar, afdalu dhikr, ìrántí Ọlọ́run tó lọ́lá jù tá a bá ti yọ kùránì kú, mẹ́rin náà ni. Subhanallahi walhamdulillahi wala ilaha illallahu wallahu akbar. Ó sì rí i pé tá a bá fẹ́ kírun, mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ni ó máa ṣiṣẹ́ lórí irun tá a fẹ́ kí. Tọ́lọ́run fi ń sọ fún wa pé wala dhikirullahi akbar, ìmọ̀ kírun ni o, akibaru òun ló tóbi jù. Làwọn kan máa ní kéèyàn máa ṣàṣìkiri, ó lọ́ tóbi jù rún lọ. Nínú àwọn Súfì míì tí làákàyè rẹ̀ ti yí sí pàkọ́, lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu rẹ̀ pé Ọlọ́run kì í kírun, àmọ́ Ọlọ́run ń ṣàṣàlátù. Ó yá dákun, báwo lọ́lọ́run ṣe ń ṣàṣàlátù? Ọlọ́run a máa sọ pé Allahumma salli ala Muhammadi, ṣé òun tún lọ́lọ́run míì tó ń bẹ̀ fún Ànábì? Tó bá wá sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'ani kan yẹn náà o, lọ́lọ́run ti inna Allaha yusalli alaykum wa malaikatuhu, Ọlọ́run ọba fún rẹ̀ Ó ń ṣàṣàlátù fáwọn èèyàn, òun àtàwọn màláìka rẹ̀. Ó gbọ́, liyukhrijukum mina dhulumati ila nur, láti mú yín kúò nínú òkùnkùn bọ́ sínú mọ́lẹ̀. Kí ni túmọ̀ rẹ̀? Kí la túmọ̀ as-salatu? As-salatu ń bẹ̀ yẹn bìbáná ar-rahma, àánú, pé inna Allaha yusalli, Ọlọ́run abá ń ṣàánú ànábì, kò ní dáànú yẹn kúò. Wa malaikatahu, àwọn màláìka rẹ̀ náà ojú àánú náà fi ń wà nábì. Ló fi wá jásí pé ẹ̀yin tẹ́ ẹ̀ láàánú kan, ẹ̀ lójú àánú tẹ́ ẹ̀ lè ṣe fún. Sallu alayhi, ẹ̀yin ẹ wá béèrè àánú lọ́dọ̀ ọba tó ní fún. Sallu alayhi, sallu ló pé ẹ bẹ lọ́hùn fún, ẹ máa ṣàdúà fún, kí n máa jẹ́ hayatan lahu ba'da mauti, kẹ́lẹ́ máa fi máa pé ẹni yẹn lọ ní kò kú, torí iṣẹ́ rẹ̀ ò kú. Lẹ́yìn tá a bá fẹ́ tu Ọlọ́run ṣàṣàlátù pẹ̀lú àwọn màláíkà rẹ̀, tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ ẹnu Ọlọ́run, sallu alayhi, ẹ máa ṣàṣàlátù. Ṣẹ́ẹ́rì pàṣàlátù lọ́lọ́run ṣe, Ọlọ́run yẹn kírun, kéèyàn máa ṣàṣàlátù ó lọ́lá jù wọn lọ. Àwọn wèrè kan ti gbà yẹn bẹ́ẹ̀ nínú àwọn Sufi. Ṣàpé ńjọ́ tá a ti ń sọ táwọn ti bí, inú àwa náà ń dùn ni. Bó bá wá yí kan àwa náà, ó yí bíríbírí kan wá nù. Torí bí wèrè ṣe wà lọ́hùn ni wèrè wà bí náà, láwọn wèrè gidi tí ó máa sọ pé Ọlọ́run kì í kírun, àmọ́ Ọlọ́run ní kinní kan tí ń ṣe tó jùrún lọ, ó ń sàṣàlátù fún Ànábì. Tó bá wá jókòó nù sáfù mọ́ṣáláṣí, èmi rí rí ni lóní súfì tó péré ẹ̀ ní mukadam, wọ́n dẹ̀ ń kírun mọ́ṣáláṣí, owó ṣe é nìyí náà ni, Èkó yìí ló ti wá. Ó sì jókòó láàrin sáfù, ó sì ń fa ṣubúà. Wallahi summa billahi alladhi la ilaha ghayruhu, in kuntu kadhiban fa alayya kadhibi, wa in kuntu sadiqan liyajziya Allahu ala sidqi. Tó bá yẹ pé òótọ́ ni mo sọ, k'Ọlọ́run san mí lẹ́san lórí òótọ́ ni. Tó bá yẹ pé irọ́ ni mo pa, Ọlọ́run ó fi àárọ̀ yẹn jẹ mí. Àfa yìí jókòó nínú sáfù, wọ́n sì ń kírun, ó sì ń fa ṣubúà, ó mú Kùránì dání. Nígbà náà àwa náà ò sì kọ́ ẹnìkan tá a lè lọ bá. Làbá lọ bá pé salamu aleykum. Nígbà tí wọ́n ń kírun, a rí pé ẹ jókòó ni tẹ́ ń fa ṣubúà. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní kò lè yé wa torí pọ́rọ̀ tó wà bá ti ní ni. A ní báwo ló yẹ jẹ́? Ó ní ṣáàmà yìí pé kínní, ó ní kínní kan ń bẹ tó tóbi ju irun lọ, ṣáàmà nǹkan náà. Mo lá kò sí. Ó lásàlátù ńkọ́? Ló bá mú àyà wá pé inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Pé sáré pé Ọlọ́run ń ṣàṣàlátù, Ọlọ́run kì í kírun. Pé ìdí nìyẹn. Láwọn ní ìtumọ̀ ń tẹ́ tu yìí, ẹ ìtumọ̀ rẹ̀ kọ́nu nínú Al-Qur'ani. As-salatu a máa túmọ̀ sí ad-du'ahu, a máa rí du'ahu Tàlàbí, àdúrà tá a fi ń pè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, tá a fi béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀, sọ̀láàtù náà ni. Lọ́lọ́run fi ń sọ fún Ànábì wípé khudhu khudh min amwalihim sadaqatan, gbà nínú owó lọ́dọ̀ wọn kó máa jẹ́ sàárà tí ó máa jẹ́ sàká, tutahhiruhum, láti fi ṣàfọ̀mọ́ wọn, wa tuzakihim, tí ó tún jẹ́ àtúnṣe fún wọn, tówó wọn fi máa dàgbà sí, wa salli alayhim, wá ṣàdúà fún wọn. Inna salataka sakanun lahum, tóra dùà tó o bá ṣe yẹn yóò mọ́ wọn. Ló bá yẹ pé níjọ́ náà béèyàn bá yan saka, ànábì yóò máa sọ fẹ́ni náà pé sallallahu alayka, bá ànábì tí máa ṣàdúà fún wọn nu. Tábà wá sọ lónìí pé sallallahu alayhi wa sallama fáfá kan ní àṣẹfúnlá, wọ́n gbé sípò ànábì Ọlọ́run, kò sẹ́ni tí wọ́n lè ṣe sọ́là fún Ọlọ́run bá wa kẹ́ ẹni túmọ̀ rẹ̀. Ànábì ó ní sallallahu, ẹnìkan lọ bá ànábì ó ní ya Rasulallah salli ala zawji, mo fẹ́ kó o bá ń ṣàdúrà fọ́kọ mi. Ànábì sẹ́ni sallallahu ala zawjik.
Ọlọ́run ó bá mi gbà, yóò kẹ́ ọkọ rẹ̀. Sọ̀láàtù yẹn ìkẹ́ni lọ́lọ́run fi sọ́ńbì kẹ́ wípé alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhim raji'un ulaika alayhim salawatun min rabbihim. Ó sì mọ̀ pé jámù sọ̀láàtù, sọ̀láàtù singular ni, sọ̀làwàtù plural ni. Àwọn ẹ̀yìn ìkẹ́ ń bọ̀ wá bá wọn látọ̀dọ̀ Ọlọ́run. Tọ́lọ́mbá ní inna Allaha yusalli wa malaikatahu, inna Allaha wa malaikatahu yusalluna. Ọlọ́run àtàwọn màláíkà rẹ̀, wọ́n á máa fi àánú bá nẹ́bí lò, wọ́n á máa kẹ́ ànẹ́bí, wọ́n á máa tọ́jú ànẹ́bí, wọ́n á máa rabata ànẹ́bí. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè kẹ́ ẹ̀ lè ẹ̀ ní tẹ́ ẹ̀ fi kẹ́, sọ̀lú, ẹ wá tọrọ ẹ̀ alayhi fún, wasallimu tasliman, kẹ́ẹ̀sì tún ẹ bèrè ìkẹ́, ẹ bèrè ìgẹ̀. La fi ń sọ pé Allahumma salli, Ọlọ́run bá wa kẹ́. Tẹ́ bá Ọlọ́run ṣàṣàlátù, ṣó ń tọrọ lọ́dọ̀ ẹlòmíì tó ju òun lọ ni? Ìtukùtù là ń tu o. Àwọn àfa àṣàlátù, ẹjẹ́ á lọ tún bẹ̀ ṣe o. Ẹ̀yin àfọ̀ ń súnfì, ẹjẹ́ á lọ tún bẹ̀ ṣe o. Ká máa tún ayé pé Ọlọ́run ṣàṣàlátù, àṣàlátù ń bí ọlágbára dé. Ọlọ́run ṣe mọ́lá wàrà sí, mọ́lá wàrà sí, mọ́lá wàrà má wí bẹ́ẹ̀. Ọlọ́run ṣàṣàlátù táfọ̀ ó tún máa ṣe bí aláǹgànná. Èwo nú àwọn Ọlọ́run ní ṣàṣàlátù? Ọwọ́ Ọlọ́run wo ló ti ń béèrè fún? Àlọ́lọ́run kí ànábì ni. Ọgbọ́n tó ń sọ ni yarhamullahu man yasha'u min ibadihi, òun á máa ṣàánú ẹni tó òun. Àánú yẹn ló ń ṣe fún ànábì. Lára àánú yẹn náà ni wàlà sawfa yu'tika rabbuka fatarda warfa'na laka dhikraka alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka warfa'na laka dhikraka. So báàlù Kùránì ti rí nu, à ń fi lárúbáwá tú lárúbáwá ń bẹ̀. A ní kí ni túmọ̀ sàlátù? Ọlọ́run ń kẹ́ ànẹ́bì. Ẹ̀yin tẹ́ ẹ̀ níkẹ́ lọ́dọ̀ tẹ́ ẹ̀ fi kẹ́ ànẹ́bì, ẹ̀ tọrọ kẹ́ fún lọ́dọ̀ ọba tó níkẹ́. Àwa mẹ́ irú ẹ̀ náà la fi ń da kéwúrú yìí. Ẹ máa pẹ́ à ń bọ̀ lòun ti ké tiẹ̀ kí n ṣáádà wo ní bẹ lọ́dọ̀ rẹ̀? Ṣáádà Ọlọ́run ò ní bèrè ṣáádà fil akhirah. La yus'alu an-nas an shahadatihi al-ilmiyya fi kuburihi aw fi qabri. Wọn à ní béèrè ṣáádà ilmiya rẹ lọ́wọ́ rẹ nù sáré. Báwo ló ṣe lo ìkẹ́ Ọlọ́run ni wọ́n bí ọ. Àdìsù ànábì míì táwa fi jẹ́ àyàlọ́bẹ̀ yẹn ni ipe ara nǹkan tá ń dá wàhálà lẹ́nu. Mathalul bayt alladhi yuskaru Allahu fihi, àpèjúwe inú ilé tí wọ́n ti máa rántí Ọlọ́run, tí wọ́n ń ka Kùránì ń bẹ. Wal baytu alladhi la tudhkaru fihi, àti inú ilé tí wọ́n kì í ka Kùránì, ó ní kamathalil hayyi wal mayyit, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe alààyè àtẹni tó ti kú. Yìí ń lóbi ká máa sọ pé ẹ má sọ lé yín di ahoro, ẹ má sọ ọ́ di sàárè o. Téèyàn ń gbébẹ̀ tí ò lè kírun, téèyàn ń gbébẹ̀ tí ò lè gbàwẹ̀, téèyàn ń gbébẹ̀ tí ò lè yan sàká, téèyàn ń gbébẹ̀ tí ò lè ka Kùránì, tí ò ní lè ṣe ìbádà. Torí ẹni tó bá wà nù sàárè ò lè kírun, kò lè ka Kùránì. Ló fi ń jásí pé inú ilé tí wọ́n yé bá ka Kùránì ń bẹ o, sàárè ni o. Ìyẹn fi hàn áyí pé wa itlaqul hayyi wal mayyiti fi wasfil bayt, lílò tá nàbí lo alààyè àtòkú láti fi ròyìn inú ilé. Kí ni túmọ̀ rẹ̀? Wọ́n ní innama yuradu bihi sakinal bayt, in tí wọ́n gbà lérò ń bẹ̀ ni ẹni tó ń gbénú ilé yẹn gẹ́gẹ́. Fashabbaha dhakira bil hayyi alladhi dhahiruhu mutasayyin binuril hayat. Ó wá fi ẹni tó ń rántí Ọlọ́run, ó fi wé alààyè tó jásí pé ní dhahiruhu, tẹ́ ẹ bá wo ìta ẹni nì, mutasayyinun binuril hayat, ẹ mẹ́rin ẹ̀ṣọ́ ìmẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ mi lára ẹ̀, ẹ mẹ́rin ìmẹ́lẹ̀ gbá èyí ń ṣẹ̀ mí, èèyàn ní pẹ̀lú Ọlọ́run. Wa batinuhu binuril ma'rifa, tẹ́ ẹ bá wá wọnú rẹ̀, ẹ rí i pé ìmẹ́lẹ̀ ìdá Ọlọ́run lẹ́ẹ̀bà ń bẹ̀, ìdá Ọlọ́run mọ̀, ìta rẹ̀ ó máa fáìn.
Pẹ̀lú pé ó ń bá wọn lo ayé, òun náà ń ṣẹ̀mí, àmọ́ inú rẹ̀ ìmọ́lẹ̀ ìdá Ọlọ́run mà ní ó máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ghayru dhakiri bil bayt, ṣòwárẹ̀ yìí tí ó rántí Ọlọ́run tó ń gbénú ilé nì, ilé yẹn zọ iruhu àti lò ìta lé nì ó ti pàdánù. Zọ iruhu kò sẹ́ni tí ń lò ìtanú ilé yẹn, ṣùgbọ́n pé ìta sàárè ta ni ń lò. Bí bẹ́ẹ̀ pé ńgbà táwọn èèyàn jí wèrè tán lọ ń bá yàn sùn mọ́ sẹ́mẹ́ntì tán tó ń bọ̀kú sùn yìí. Wọ́n bá tinubu bá tìlù tó yẹ pé inú gan ò da, ìta ò nítumọ̀, inú ilé ò tó wá sùn wọn. Eléyìí náà ń bẹnu Fatihul Bari. Fatihul Bari náà ni sharhu Sahihil Bukhari. Tá a bá lọ ka volume 11 page 210 to 211 àbá ń bẹ̀. Ló fi wá jásí pé ní faman ajara al-Qur'ana wa taraka qira'atahu fahuwa kalmayyit aw kalmayt. Mò ń pè ní kalmayyit aw kalmayt torí pé lọ́dọ̀ àwọn àfọlùgọ̀ almayyitu lẹni tó wà láyé tí ò ti kú, almaytu lẹni tó ti kú. Wọ́n wá máa yá almayyitu yẹn, wọ́n á máa yá lò fúnra wọn. Ni wọ́n fi bí afa kan léèrè yìí pé watas aluni tafsira maitin wa mayyitin, ò ń bi mí léèrè ìtumọ̀ kí ni ìtumọ̀ almayyitu àti maitu. Ó afa wa dáhùn wípé wa man kana dha ruhin wa man kana dha ruhin fadhalika mayyitun wa mal maitu illa man ila al-qabri yuhmalu. Afa wa ní ẹni tí wọ́n ń pè ní alimayitu, wa man kana dha ruhin, ẹni tẹ́mi bá ń bẹ lára rẹ̀, fadhalika mayyitun, òun náà ni wọ́n ń pè ní alimayitu. Ó wá ní wa mal mayitu, táwa lẹ́ni tá ń pè ní alimayitu náà lẹ́ni tó jásí pé ní man ila al-qabri yuhmalu, ẹni tó ti kú tí wọ́n ń rú lọ́nù sáré, òun ti kú, àmọ́ àwọn afa àmọ́ ẹ ló mayyitu ni, torí pé Ọlọ́run ọba náà ló bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ní innaka mayitun wa innahum lamayitun, ìwọ máa kú àwọn náà kú. Àwọn àkàmọ́ ẹ pé innaka mayyitun wa innahum lamayitun. Naam, ìyẹn fi hàn pé faman ajara al-Qur'an wa taraka qira'atahu fahuwa kal-mayyit, ẹni tó bá yan Qur'ani lódì tó pààtì láti máa kà, ó ṣe déédéé ẹni tó ti kú fi qaburihi, tẹ́ni yẹn ń gbénu sáré rẹ̀, wa kafa lahu dhamman bidhalik, ìyẹn ti tó lábùkù fúnrú ẹni bẹ́ẹ̀. Mùsùlùmí tí ó mọ Kùránì àdánwò ni o, walau kana Qur'anan faqat, ó ka gbogbo òwe ayé kò sí Kùránì mbẹ́. Ọlọ́run ọba nìkan ló lè là ó, wọn ní kó ṣe àfa o, àlọ́ o gbọ́dọ̀ mọ̀ wí ẹ̀sìn yìí, o gbọ́dọ̀ mọ Kùránì, o mọ̀ wí sáyẹ́nsì wà lọ́pọlọ rẹ, mathematics ò kéré, biology ò kéré, social science ò kéré. Wọ́n wá gbé Kùránì kalẹ̀, mùsùlùmí ò lè ka nǹkan kan nù rẹ̀. Zamẹ́là àbùkù ni. Ló fi já sí pé mo rí àdíìsù kan tí wọ́n ní gbogbo ọkàn tá a bá wò lálùkì àmọ́ tí ò bá sí Kùránì nù ẹ̀, kalbaytil kharq, ó dàbí ilé àlàpà ni tí wọ́n kàn dàwó dànù tó ti gbó. Ọlọ́mọdé àgbò òun lẹ́gbọ́n yẹn o. Ẹ wá bẹ́ẹ̀ ṣe lọ ka Kùránì kò jìnnà o. Èèyàn lè lo oṣù 4 kó mọ Kùránì ká o. Tó o bá rí àáfàá tó mọ ti ń ṣe, kódà irú èmi lè kọ́ yàn lóṣù 3, mo sì lè kọ́ yàn lóṣù 4, yóò sì mọ́ ká gan. Àmọ́ kò yé sọmọ wẹ́wẹ́ o, àgbàlagbà là ń wí o. Qala al-imam an-Nawawi rahimahullah, imam an-Nawawi wá dá sí, wọ́n wá ní yajusu dafni fil bayt, ó lẹ́tọ̀ọ́ pé wọ́n lè sìnkú sílé. Yajusu dafnu fil bayt, sísìnkú sílé lẹ́tọ̀ọ́, wa fil maqbara, ó sì lẹ́tọ̀ọ́ kí wọ́n sin sí sẹ́mẹ́ntìrì.
Àfa wa parí tiwọn, wọ́n ní wal maqbaratu afdalu bil ittifaq. Àmọ́ ká sin sí makibara yẹn ló lọ́lá jù níbi ẹnu àwọn àfa. Kì í ṣe pàǹnẹ́bì ló wí lọ́dọ̀ àwọn àfa, makibara lọ́lá torí pé yóò wà láàrin jama'atul muslimin, ìyẹn nílùú tán ti mójútó àlàyé tó sì tún mójútó kú, tí èé ṣe bí tí wọ́n lọ máa gé orí wọn, tí wọ́n máa gé ẹsẹ̀ wọn, tí wọ́n máa gé wọn lápá, tí wọ́n tún gbé odidi òkú wọn lọ. Falbaytu afdalu min dhalika. Kéèyàn sì kú sílé táburú ò bá ní í ṣe, ó dáa ju bá ní lọ. Àmọ́ ìkìlọ̀ tá a wá lè lọ ka eléyìí nínú Sharhul Muhadhab, Sharhul Muhadhab lọ ka volume 5 245, Sharhul Muhadhab ńbẹ́ńbẹ́. Ìkìlọ̀ wọn la wá fẹ́ fún ẹni tó wà nílé tó fẹ́ sìnkú sílé? Ẹ gbọ́dọ̀ sìnkú síbi tẹ́ ẹ ti fi ráre táwọn èèyàn ò ní fún lọ́wọ́ jíyàn nítorí pé ó ti kú. A gbọ́dọ̀ sí nísìn táwọn èèyàn máa jókòó lé. A sì gbọ́dọ̀ sí nísìn káwọn èèyàn máa kọjú sí kọ́ wá láwọn ń kírun ń bẹ̀. Tọrọrọ ànábì tó sọ wípé la tusallu ilal kubur, ẹ má máa kọjú síbi tí sáré bá wà kírun, wala tajlisu alayha, ẹ sì má máa jókòó lé sáré. Ẹ rí i pé lónìí kódà àwọn akọ àtìyàwó ńlé mi wọ́n tẹ́ nílẹ̀ báyìí ni, wọ́n á sì dùbúlẹ̀ lórí sáré tí wọ́n mọ̀ ṣègbájì, tí wọ́n rò pé àwọn náà ń lọ bí táwọn ẹni ń lọ. Kódà ẹlòmíràn ní káwọn ọmọ òun jókòó, ó nínú rẹ̀ nìyá òun gbà tó wà láyé, ó máa ń kọ́ ọmọ mọ́ra, yóò ní kán jókòó lé. Ẹni bá fẹ́ sìnkú sílé, ó tó bá wá já sí pé eléyìí fẹ́ mú kú o, ẹ̀ sin òkú yẹn, ẹ̀ wábì kan nú ọgbà, ẹ̀ sì fún ní fẹ́ǹsì kékeré tí ó máa já sí pé ẹ ti yọ kúrò nínú lẹ́lẹ́ yín tí ò wá rárá wọn. Jìdárù lè makibara ti ń bẹ́ńbẹ́, wọ́ọ̀lù ti àwọn tẹ́ ẹ sin síbẹ̀, àmọ́ káwá kan kó wọn jọ bẹ́ẹ̀ rárá. Àwọn àfa kan wá ṣàṣejù pẹ̀lú ẹ̀, wọ́n wá ní kódà tó kú yẹn bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé, ẹ gbọ́dọ̀ kírun nínú ilé ọ̀hún. Mọ́ṣáláṣí ni wọ́n bá débẹ̀. Wàlálí níjọ́ tá nàbì ń sọ òkú tí wọ́n wà ń ta gbangba báyìí, tá a wá kọjú sí i tá ń kírun bí ìgbà tá ń sìn, kèé ṣe èyí tí wọ́n ti kọ́ mọ́ṣáláṣí tí demarcation ti là wọ́n, mi ro tí demarcation ti là wọ́n, torí pé lónìí wọ́n demarcate sáré ànábì débi pé ẹ̀ ní rí i kọjú sí, lẹ́fìrí tíbì kan fi jẹ́ lẹ́nu sọ̀rọ̀. Tá a bá sọ yípa àwọn ànábì Ọlọ́run, ibi tí wọ́n bá kú ni wọ́n máa sin wọ́n sí. Ṣànábì Ọlọ́run ni Abubakar ni. Tá a fi wá lọ sin wọ́n sẹ́gbẹ̀ẹ́ ànábì. Òṣèlú pàṣùn ẹgbẹ́ ànábì ni wọ́n sì ṣiṣẹ́ rẹ̀ lẹ̀, torí ànábì ò sọ pé ẹ sin wọ́n sẹ́gbẹ̀ẹ́ mi. Tó bá dé Bàkín, ó bá ìtẹ́ mbẹ́ lónìí lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí ànábì dọ̀la. Fẹ́ǹsì mọ́ṣáláṣí ti wà ńbẹ̀, fẹ́ǹsì tọ̀hún náà ti wà ńbẹ̀, tílẹ̀ wọn ò jọra wọn. So àwọn ilé wọ̀nyí tá a wá mú débi tá a wá sọ gbogbo nǹkan di kókó, ìwọ tó bá mọ̀ pé òkú òbí rẹ ò ṣèfù ní mọ́ṣúárì àbí ní tẹ́ má gbé lọ́bẹ̀, Ọlọ́run bí ọ́lẹ̀ lálẹ́ kìámà o, pé báwo ló ṣe ṣòkú ìyá rẹ tẹ́ wá fi tafàlà. Wọ́n ní ká má ṣe ìtìkù rí mọ̀ yẹn tí wọ́n ní ká sáfù ló wá ń ṣẹlẹ̀ ní sẹ́mẹ́ntìrì lónìí, torí pé ìjọba Nàìjíríà ò mójútó àlàyé káyọ̀ṣe ká má wàá sọ àwọn tó kú nígbà odidi sẹ́mẹ́. Ó dùn mí pé àrí fídíò náà, ẹnìkan ló ń sẹ́ndì ẹ̀ náà. Ẹ jẹ́ kí n wò ó.
Wọ́n lẹ́nìkan lòun ti òun sẹ́ndẹ̀ sórí WhatsApp torí màá fẹ́ kájọ rí káwá wò pé ṣe sẹ́mẹ́ntìrì èlì lèyìn ó lòun gbòkú lọ náà. Ṣé kí n sẹ́ndẹ̀ ẹ̀ sọ́dọ̀ yín? Abẹ́rẹ́ gba bí sẹ́ndẹ̀ ẹ gbà òun ni. Naam, wọ́n ti sẹ́ndẹ̀ á rí, àá fẹ́ kárí ní tó ṣẹlẹ̀ sáwọn òkú tó wà sẹ́mẹ́ntìrì. Sùkọ́lọ́ kó ṣíjú àánú wa. Bó tiẹ̀ já sí pé ká nàbì tó dé gan, àwọn kèfèrí náà ń síra wọn ní sẹ́mẹ́ntìrì. Lànà bíbí sọ pé ẹ má wọlé tọ̀ òkú àwọn tọ́lọ̀ ń fìyà jẹ yìí o, àfi tẹ́ ẹ bá máa sunkún, kó má lọ di pé irú ìyà tó jẹ wọ́n jẹ yín. So Ọlọ́run kó ṣíjú àánú wa. Ló fi já sí pé ní Ìmáàmù Nawawi sọ bẹ́ẹ̀. Àmọ́ àdìsù tí mo fẹ́ kà yìí, wọ́n wá ní kí ló fà á tí wọ́n fi sin ànábì sílé, pé tọ́ bá bi yín léèrè bẹ́ẹ̀, ìbéèrè tí wọ́n fi dáhùn tí tọ́ bá wá ń bi yín léèrè, àwọn tí wọ́n fẹ́ tako kéèyàn sunlé, wọ́n á ní tọ́ bá bi yín léèrè bí kílé tá ànábì sunlé, tá Abubakar náà sunlé, wọ́n á ní kúlná kọ́ láti Aisha, àá sọ pé Aisha sọ wípé pé innama fu'ila dhalik, àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ li'alla yutakhadha qabruhu masjidan, kọ́ wọ́n bá a sọ sàárè ẹ̀ di mọ́ṣáláṣí náà ṣe sín sílé, kó má sọ di ibi táwọn èèyàn lọ bẹ̀ tí wọ́n láwọn ń lọ ṣe náfìlà. Ṣé lónìí bí ẹ bá dé mọ́ṣáláṣí ànábì, ṣé kò ní ṣe náfìlà? Ó ṣe náfìlà tahiyatul masjid. Inú mọ́ṣáláṣí yẹn náà ló sì wà, bó tiẹ̀ pé mọ́ṣáláṣí fẹ̀ débẹ̀ ni. Àdìsí tí wọ́n bá mú wá pé yúdí fanulẹ̀ àǹbíyá ètò yamutun, wọ́n máa sin àwọn ànábì Ọlọ́run síbi tí wọ́n bá kú sí. Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ dorí ẹ̀ lọ́jọ́ Sátidé. Ṣe ti sẹ́ndì ẹ ti wé wá kó lọ́kẹ̀ sí tiẹ̀. Sùkọ́lọ̀ kó dákun kó ṣíjú àánú wọ̀ wá, kó ràn wá lọ́wọ́, kó jẹ́ àmẹ́ńtà ń ṣe, kó má kàn já sí pé a sọ Ìsìláàmù di wípé Sàúdí ló ní. Sàúdí kọ́ ló ní Islam, Ọlọ́run ló ní nǹkan ẹ̀. Kódà kìí ṣe ta nẹ́bì, Ọlọ́run rán ànẹ́bì ni. Ó ti wọlé sọ́dọ̀ yín. Ṣé ẹ ti rí? Ẹ ti rí náà, òun nu. Insha Allah ta'ala, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí sẹ́mẹ́ntìrì ní Nàìjíríà, wọ́n ó gbé sójú kínní fún wa, àjọ rí. Ìyàwó pé mi ò ní láti nídìí àti síbẹ̀ káwọn èèyàn wò ó pé lè ní sẹ́mẹ́ntìrì ṣó safe níbí àtiwá. Ta ló fẹ́ lọ Saudi Arabia tí ó lọ́n fẹ́ lọ wú òkú, àbò fẹ́ lọ jí òkú, àbò fẹ́ lọ gé orí òkú mbẹ́? Alhamdulillahi rabbil alamin. Eléyìí fi hàn wá wípé wọ́n lè sin òkú mùsùlùmí sílé téèyàn bá ti lè tẹ̀lé àwọn májẹ̀mú ẹ̀. Ẹ ṣe níṣe pé wọn ní ìjòkólé, èyí ló fi ń bí táwọn kan kọ́lé fún pé o ò ní lè jókòólé, o ò ní lè lọ bẹ̀ pé olóhùn ṣe kinní kan. Bóyá jẹ́ pé gbogbo àwọn wàlíyé Ọlọ́run àtàwọn ẹni Ọlọ́run, ẹ gbogbo àwọn ànábì, àwọn ànábì tẹ bá dé Palestine ńbẹ yẹn, ẹ rí òkú àwọn ànábì Ọlọ́run jọ ńbẹ. Ṣé bí tí gbogbo wọn kú sí náà sí wọ́n sí? Ṣé nù yàrá tí gbogbo wọn kú sí náà sí wọ́n sí? Sọ pé eléyìí ẹ ṣe yí pé ilẹ̀ ẹbí tí ànábì Ọlọ́run yẹn bá kú sí nìkan ṣe sí wọ́n níbi tó bá kú sí gangan, abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ gangan nìkan sí, àdìsú rẹ̀ ń bẹ. Insha Allah ó ti wọlé. Naam, tó bá dọjọ́ Sátidé lágbára Ọlọ́run látẹnu lọ́bẹ̀, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín. Bàbá wa Abdulbaki Gbàgbà, wọ́n jíṣẹ́ yín, Ọlọ́run bá wa jíṣẹ́ tiwa náà fẹ́yìn náà, yóò bá wa ṣíjú àánú wò yín, yóò ṣàlékún ọlá, yóò sì ṣàlékún ìdẹ̀ra. Ọlọ́run ò ní fi yín lẹ̀ nígbà kankan. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Bákan náà afa Ajá Aisha Abdullah Tijani, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín.
Lọ́la la ilaha illallah. Ọlọ́mọ fi yín lẹ̀ nígbà kankan. Àwọn náà bá wa dá sí tó wa níwọ̀nba, ọlọ́mọ bá wa dá sí tiwọn náà, kọ́lọ́mọ gbàgbé àwọn náà, kó sì má da wọn dára wọn, kó sì má fi wọn lẹ̀ nígbà kankan. Bákan náà afáwa Sa'id Kakawa, ọlọ́mọ bá wa ṣíjú àánú wọn, kó má fi wọn lẹ̀ o, kó sì má da wọn dára wọn o, lọ́la la ilaha illallah. Afáwa Ilé Sami Bukola nínú yìí wò pẹ̀lú, ọlọ́mọ bá wa ṣíjú àánú wò kó wa wa, kó sì ràn wá lọ́wọ́. Ọlátúnjí Tajudeen Oyediran, ọlọ́mọ bá wa ṣíjú àánú wò yìí, kó bá wa ṣe dáadáa fún yín. Bákan náà àfáwa Okunola Farouk Adéwálé, ọlọ́mọ gbàgbé yín o, ọlọ́mọ dá yín dára yín o, gbogbo ntẹ́ bá ń fẹ́ ni kọ́lọ́mọ bá yín fẹ́ o. Bákan náà àfáwa Hasan Murphy Ọlátúndé, Ọlọ́run ò ní fi yín lẹ̀, kò sí ní pààyàn tì bí aṣọ tó ti gbó, gbogbo ntẹ́ fẹ́ ni kó bá yín fẹ́ o. Ọlọ́run dákun, ìyẹn lọ̀rọ̀ tá a bá sà tí a sọ, kọ́lọ́run dákun má fowó wọn yín láyé, kó sì má fi wọn yín lọ́run. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah, wala hawla wala quwwata illa billah. Ṣó ti rẹ́dì? Naam, masha Allah. Naam, látara bẹ́ẹ̀ a ṣàdúrà fún bàbá wa Mudirul Markaz, adama Allahu wa hayatahu lana wa dawlatahu wa athbit lana afiyatahu ya rabbil alamin. Allahumma ya man shafaita ayyuba wa kashafta durra yaquba, ishfi kulla maridin yata'allamu wa la yatakallam. Allahumma inna nas'aluka ash-shifaa likulli ruhin ajazat 'anil nawm, ولشيخنا حبيبنا حبيب الله آدم عبد الله لوري عن النوم، ولكل روح أجزت عن النوم بسبب المرض. ربي أرح ثم أول ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت، إنك على كل شيء قدير. لقد جاءكم لإيلاف إنا أعطينا فاتحة. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Ṣó ti rẹ́dì? Na insha Allah, ẹ jẹ́ ká wo itú tí wọ́n fi àwọn òkú tí wọ́n gbé ní sẹ́mẹ́ntìrì, ẹ jẹ́ á wo tú táwọn èèyàn fi ojú wọn rí, kájọ wo ká tó gbà béèrè wọlé, kọ́lọ́n kó síjú àánú wa. Engineer, bismillah, ẹ fún ní fọ́lùm
Gbogbo ẹ̀ náà ti
kò tí ì wọlé o.
Mọ̀ bọ̀.
Àti ìgbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Náà ẹ dákun, a fẹ́ kí wọ́n fi nǹkan yẹn hàn wá. Ó ṣe ń lọ lọ́wọ́ ẹ̀. Ó ti ń play báyìí.
Gbogbo àwọn eléyìí báyìí wọ́n ti wú wọn lọ.
So wọ́n ló ti ń play báyẹn. Ó ti ń play. Masha Allah. Wọ́n ló ń play. Ẹ jẹ́ káwa náà ká máa wo ohun tó ṣẹlẹ̀ sáwọn tó kú tá a gbé lọ sẹ́mẹ́ntìrì.
Wọ́n ti wú lọ.
Ẹ wúrú ìyà táyé fi jẹ wọ́n.
Mọ̀ bọ̀.
Sokọlọ̀ kó dààmú kó là wá kó má ṣòkú wa bẹ́ẹ̀ o. So, irú ìlú Saudi Arabia kò ní fọ́lùmù, bóyá àwọn èèyàn lè máa gbọ́. Sokọlọ̀ kó dààmú kó là wá kó má ṣòkú wa bẹ́ẹ̀ o. Ṣó ń sọ̀rọ̀?
Gbogbo àwọn eléyìí báyìí wọ́n ti wú wọn lọ.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Wá wò.
Bóyá àwọn èèyàn lè máa gbọ́. Sokọlọ̀ kó dààmú kó là wá kó má ṣòkú wa bẹ́ẹ̀ o.
Ṣé ti rí?
Bóyá kò ń sọ̀rọ̀.
Ṣé ti rí?
Sọ̀rọ̀ ẹ̀kọ́ wá fọ́lùmù fún un.
Ṣé ti rí? Lórí. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Gbogbo ẹ̀ náà ti wú lọ. Gbogbo pátápátá ni tí ò ti rí.
Ń sọ̀rọ̀.
Ṣé ti rí? Ṣé rí? Gbogbo eléyìí náà ti wú lọ.
Wọ́n ti wú àwọn òkú tá à ń rí wọn, wọ́n gbé wọn lọ lóye bẹ́ẹ̀, wọ́n gbé wọn lọ lódìdí.
Yóò lọ báyìí.
Wọ́n ti wú lọ.
Wọ́n ti wú àwọn òkú káàrí, wọ́n gbé wọn lọ lórí ẹ̀bẹ́, wọ́n gbé wọn lọ lórí títì.
Ṣé o ti rí?
Kó má ku òkú ẹ ọkàn nínú sẹ́mẹ́ǹtì tó sèfù.
Ṣé o ti rí?
Wọ́n ti wú àwọn òkú káàrí, wọ́n gbé wọn lọ lórí ẹ̀bẹ́, wọ́n gbé wọn lọ lórí títì. Kó má ku òkú ẹ ọkàn nínú sẹ́mẹ́ǹtì tó sèfù.
Gbogbo eléyìí náà ti wú lọ. Ẹ̀ ìjà lọ. Báwo? Ṣé o ti rí? Gbogbo ẹ̀ náà ti wú. Ṣé o ti rí?
Kábíyèsí Ọlọ́run.
Eléyìí wọ́n ti wú eléyìí. Òkú mummy ẹ dà? Wọ́n ti wú. Ṣé o ti rí? Ṣé o ti rí? Òkú mummy ẹ rèé, wọ́n ti wú. Ṣé o ti rí? Gbogbo eléyìí wọ́n ti wú.
Naam, alhamdulilayi rabbil alamin. Ẹ rí i pé ọ̀pọ̀ wa náà láti rí fídíò yìí lórí Facebook.
Gbogbo eléyìí wú, wọ́n ti wú.
Ṣe rí gbogbo àwọn òkú yìí, wọ́n ti wú wọn lọ. Naam, alhamdulilayi rabbil alamin. Ẹ rí i pé ọ̀pọ̀ wa náà láti rí fídíò yìí lórí Facebook.
Wọ́n kàn sẹ́ inú pápá lọ́ọ̀kan la kàn rí ẹranko.
Ṣe rí gbogbo àwọn òkú yìí, wọ́n ti wú wọn lọ.
Imagine lọ́sàn-án gan.
Òkú ẹyọ kan.
Òun rèé o, òun rèé o.
Òkú ẹyọ kan.
Gbogbo òkú wà lọ nígbèrí kìíní wọ́n ti wú. Ṣé o ti rí?
Òkú ẹyọ kan.
O ti rí? O ti rí tí màámi ni tí flower wà lórí ẹ̀.
Ṣe bọ́lá kó là wá Nàìjíríà?
Ìyá mi nìyẹn o. Ṣé o ti rí?
Ọlọ́run kó là wá.
Ṣé o ti rí?
Kódà ẹni tó ń wo sàárè yìí, wọ́n ti jókòó ìyá tiẹ̀ náà gbé lọ.
Ẹ̀hẹ́n, ìkan náà ṣẹ̀ṣẹ̀ ń wú lọ́wọ́.
Wọ́n gbé òkú tìyá tiẹ̀ náà.
Òun ní ọlọ́ọ̀kan yìí, òun nìyẹn o. Wọ́n náà ṣẹ̀ṣẹ̀ ń wú lọ́wọ́ ni.
Kódà ẹni tó ń wo sàárè yìí, wọ́n ti jókòó ìyá tiẹ̀ náà gbé lọ.
Ṣé o ti rí? Gbogbo òkú wa pátá náà ti wú lọ.
Wọ́n gbé òkú tìyá tiẹ̀ náà.
Ṣé o ti rí?
Jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ ká lọ gbá ìpè.
Wá wo eléyìí.
Naam.
Gbogbo òkú wa.
Alhamdulilayi rabbil alamin. Inshallah a ṣí ojú òpó ẹgbọ́n tá a ní ojú ìṣẹ́jú 10 lọ. Ẹni tó bá sì fẹ́ pè wá kó dákun kó jẹ́ ó wà snappy. Kọ́lọ́n kó ṣíjú àánú wa kó yẹ dáadáa fún wa. A ṣàdúrà fún bàbá wa lóṣogbo, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, kó bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run má bà dáadáa wọn jẹ́, Ọlọ́run jẹ́ àárí wọn pẹ́. Kárí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń ṣe dáadáa sí wa, Ọlọ́run bá wa ṣe dáadáa sóní kálukú wọn, nǹkan ní wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Insha Allahu ta'ala a máa retí pé àwọn ọmọ ìyá wa, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Àfáwa Sa'idu Kakawa, àfáwa Jamalu Abubakar, à ń retí nínú oṣù yìí lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Bákan náà àfáwa Alioye, Ọlọ́run bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ o. Àfáwa Arimi Àbíkẹ́, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú fún yín. Àfáwa Aṣáájú Kazeem, Ọlọ́run bá wa ṣíjú àánú ẹ̀. Qasim, àfáwa Prince Alao Abdulhakeem, tí yóò bá ti sí ìpè ká máa fi yín ń ṣàdúrà. Bákan náà àfáwa Sa'idu Oníbùdó, Ọlọ́run bá wa ṣe dáadáa pẹ̀lú yín, Ọlọ́run má fi yín lẹ̀. Bákan náà àfáwa Elmikael Crown Hall, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Àfáwa Dhikir Ọlájídé Balógun, Ọlọ́run bá wa ṣíjú àánú ẹ̀. Bàbá wa Al-Imamu Abdulfatai Zakariya, Ọlọ́run bá wa ṣíjú àánú ẹ̀. Bákan náà àfáwa Yusuf Adébọ̀wálé Nurudeen, Ọlọ́run má fi yín lẹ̀. Àfáwa Ọláàrẹ, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú yín o, bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Àwọn tọ́lọ̀ ní kí n rí orúkọ wọn nù. Bákan náà àfáwa owó fẹ́ tí Amani Ríṣu, Ọlọ́run má fi yín lẹ̀ lọ́la la ilaha illallah. Àfáwa Usman Abibala, Ọlọ́run má fi yín lẹ̀ ńgbà kankan lọ́la agbára Ọlọ́run àjẹkànṣe Ọlọ́run lọ́la la ilaha illallah. So gbogbo wa náà tá a jọ ń wò wá, Ọlọ́run bá wa gba àdúrà oníkálukú wa. Ojú tá a fi ń wò wá, Ọlọ́run dákun má jẹ́ ó fọ́ o. Etí tá a sì fi ń gbọ́, Ọlọ́run dákun má jẹ́ ó di. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run dákun gbàdúrà oníkálukú wa. Àbá wa ẹja ló ní búdi munas, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Ajá Aramide Abdulkarim bá wa ṣe dáadáa fún wa. Alájà wa Riskot Yewumi, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Bákan náà abẹ́ mọ́ fi wá gbóyè, àwọn yẹn orúkọ wọn kàn wà lórí mi ni mo fi ń wí. Àtàwọn pé regular customer ni wọn, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Àfáwà Wahab Abbas Abiola, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Àfáwà Abiola Seriki, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn lọ́la la ilaha illallah. Bákan náà àfáwà abẹ́ mọ́ fi wá gbóyè, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Irú wọn náà pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nítorí kálukú ń fẹ́, Ọlọ́run mọ́sá ìṣe fún wa lọ́la agbára Ọlọ́run àti jẹ́kọ̀ọ́ṣọ́ Ọlọ́run. Àfáwà Alaba Labaika di Christ Muhammad Jami, Ọlọ́run bá wa ṣíjú àánú wò. Àfáwà Nawali Jalil, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yìí o.
Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kankan. Àwọn tí wọ́n ń béèrè ọmọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa fún wọn. Àwọn tí wọ́n ń béèrè ìyàwó, bá wa fún wọn níyàwó àlùbáríkà. Àwọn tí wọ́n ń béèrè ọmọ, fún wọn lọ́mọ àlùbáríkà. Àwọn tí wọ́n ń béèrè ìwé gbélú lórí, Ọlọ́run dákun jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ. Àwọn tí wọ́n ti ní, Ọlọ́run má fẹ̀ tẹ́ gbà á lọ́wọ́ wọn, má sì fa àbùkù gbà. Àìtó Nàìjíríà ló gbé wọn lọ, Ọlọ́run má jẹ́ wọn bá kòtò bọ̀. Àwa náà ta wá wà nílé, Ọlọ́run má jẹ́ àmà nira o, ṣíjú àánú wọ̀ wá o, jẹ́ kí Nàìjíríà ó rọ̀ wá lọ́rùn. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah. Gbogbo àwọn tá a bá láǹfààní àti dárúkọ wọn, ó wù wá ká dárúkọ, àmọ́ kínní yìí, nẹ́tíwọ̀kì yẹn ń ṣe bákanbákan, torí pé nẹ́tíwọ̀kì méjì la máa ń lò at the same time. So Ọlọ́run kó ṣíjú àánú wa, kó sì ràn wá lọ́wọ́. Lọ́la la ilaha illallah. Gbogbo wa tọ́lọ́run ti fún lọ́mọ, Ọlọ́run má fi wọ́n bà wá nú jẹ́, má sì fi wọ́n pa wá lẹ́kún. Àwa náà bá ìkan nínú àwọn ẹrú Ọlọ́run nínú ayé, àbá kẹ́dùn Davido pẹ̀lú ìyàwó rẹ̀ ṣí ọmọ. Ọlọ́run dákun bá wa rọ́ wọn lójú, bá wa ṣíjú àánú wọn. Ọlọ́run ò ní ká má kẹ́dùn pẹ̀lú èèyàn. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run dákun má jò ó pẹ́, má jò ó jìnnà kó o tó dá wọn lóhùn. Fi agbára rẹ kó bá wa fi hàn wọn. Wọ́n lápá àmọ́ wọn rí táwa náà kan ṣàdúrà fún. Ọlọ́run má jẹ́ kí iná ọmọ ju ẹnì kankan àwa náà. Lọ́la la ilaha illallah. Afáwa Abdulaziz Alabi, Ọlọ́run bá wa ṣíjú àánú ẹ̀. Asking through way, èyí túmọ̀ sí pé ẹlòmíì tí ò bá comment, a lè má láǹfààní àti rí ọkọ ẹ̀. Àwọn tó bá ń comment lè ọmọ sábà rí ọkọ wọn. Asking through way, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Àgbàrá Òjò Saheed, ọlọ́mọ fi yín lẹ̀ nígbà kankan. Lọ́la la ilaha illallah. Ọlọ́run bá wa gbàdúrà yín lọ́la agbára Ọlọ́run. Gbogbo àwọn tí àfáwà Sheriff Hasan tí Ọlọ́run bá wa ṣe dáadáa fún. Àfáwà Hasan Abu Hasan, àwọn náà máa ń sábà wo ètò yìí, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Bákan náà àfáwà Sheikh Lukman Tanimala Almubarak, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn náà, ó sì bá wa ṣe dáadáa fún wọn. Àfáwà Yusuf Abdulaziz, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn náà. Àfáwà Ali Hafiz Citizen, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Kárí gbogbo wọn, olú ọmọ olówó yọ, Ọlọ́run bá wa ṣíjú àánú àwọn tọ́lọ̀ ní kí n tiẹ̀ máa rántí owó kọ yẹn. Bẹ́ẹ̀ bá ara àwọn ọkọ mi bẹ́ẹ̀ yẹn náà nígbà tí pé ò ti wọlé. So kàmá fáwa tún jí sún ẹ tán, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àti rí pé kan. Salamu alaikum.
Wa alaikum salam.
Masha Allah. Ayakumullah bàbá. Ta ló ń pè wá láti bọ́sà?
Habib Usman Habib ló ń sọ̀rọ̀ láti Ẹdẹ, Ọ̀ṣun State.
Alhamdulilayi, Ẹdẹ ò ní bàjẹ́ o.
Àmín Allah. So a dúpẹ́ tó yẹ púpọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ látàárọ̀. So Ọlọ́run ọkùnrin.
Àmín ya Allah.
Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín ya Allah.
Fẹ́ Ọlọ́run bá wa ṣe fún yín. Ọlọ́run bá wa ṣe àlékún làákàyè náà.
Àmín ya Allah. Àmín ya Allah. Àmín.
Bí ó sì ṣẹlẹ̀ ṣe wá.
Naam.
Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n bí náà.
Naam.
Fún tó jẹ́ ti Mùsùlùmí, tó jẹ́ mọ́gbára Mùsùlùmí, tẹ́ Mùsùlùmí.
Naam.
Ó di náà lọ dé ìgbẹ́ gbogbo sàárè yẹn fẹ́ wù lọ́tọ̀. So ìmọ̀ lọ síbi lọ sí ẹlòmíì kò fi gbọ́ wọn. Àìsàn ló kù ẹ máa sìnkú sí báyìí. Èmi ò fẹ́ gbọ́. Ẹ bá rí báyìí sùn lóògùn jagun.
Ẹ Islam ò tiẹ̀ ní ká má sin sílé tán bá ti lè tẹ̀lé májẹ̀mú.
Ṣùgbọ́n fájúwà tí òun tẹ́ gbé débí jẹ́ ká máa fojú ẹ tó bá ti sìnkú sílé máa fojú àwọn Ìsìlámù ní.
A tún wá máa fojú aláìmọ̀kan wu ẹni tó sìnkú sílé.
Bẹ́ẹ̀ ni wàláhì, wọ́n ní ò lágbòye, kò lágbòye.
Àwọn gan la gbọ́yé sọnù mọ́ wọn lára.
Ẹ bá ti ń pè ìgbà tó ń pè àpèmọ́ra mímọ̀ mọ́ra rẹ̀, ó ń gbẹ́ ní oní kankan.
Ọlọ́run á ṣíjú àánú wa ọba.
Àmín ya Allah.
Jazakumullahu khair.
Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Àmín, àmín.
Ọlọ́run fẹ́ mi nílẹ̀ fún wa.
Àmín ya Allah, àmín bàbá.
Ọlọ́run bá ṣe àlékún ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà fún bàbá Àbúrò Máíkà.
Àmín, àmín, jazakumullahu khair. Naam. Assalamu alaikum. Ó pẹ́ díẹ̀ tá a gbúrò bàbá Ọlọ́run wa o. Láti Thailand. Salamu alaikum. Ìntẹ́ fi ń gbọ́ wa yẹn bá wa yí lẹ̀ dákun. Kíní yẹn náà ló jẹ́ kó kọ́ọ̀tì yẹn. So kì í ṣe pé látọ̀dọ̀ wa ń bí ọ̀dọ̀ yín lọ́hùn ni. So pé kò ní ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ méjì. So kíní yẹn máa break. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bákan àfáwọn Ọlọ́run wà ní Lagos Island. Ó péjọ mẹ́ta tí Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Kó sì bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run jẹ́ àgbúrò wọn dáadáa. Lára àwọn olólùfẹ́ wa púpọ̀ ni Baba Adam. Baba Adam, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Àfáwa Nuqatu Tawhid, Sanusi Adesina, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yẹn o.
Àfáà wa Zikirullah Ọlájídé Balógun, mo ní ṣàdúrà yín lẹ́ẹ̀kan. Àfáà wa Ali Taiwo, Ọlọ́run ní fi yín lẹ̀ lọ́la la ilaha illallah. Táwọn bàbá wa yẹn bá lè pè padà, àtọ̀dọ̀ wọn ní kíní yẹn ti break. Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú wa, Ọlọ́run ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tá a máa ń share program yìí, tá a máa ń share sórí àwọn gúrùpù wọn, táwọn náà máa ń gbà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn tí wọn kì í gbà náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn náà. Torí àwọn ẹlòmíì wáyé pé wá sí àfa àwọn nìkan ni wọ́n máa ń sábà bùkátà lórí kinní wọn, so a sì dá ẹnì kankan lẹ́bi lórí èyí hùn. So ẹ rí i pé kinní yẹn náà máa ń bùkátà pé tíyẹn bá ní interest lẹ́gbàá wọlé, tẹ́ ẹ bá ní interest ẹ̀ ní gbà. Èyí wọn ò sì dín ọlá ẹnì kankan kù, kò sì dín orí ẹnì kankan kù. Ó gbà ó, àwọn kan tiẹ̀ ń bẹ. Same thing náà. Salamu alaikum. Wa alaikum salam. Ta ló ń pè wá láti bọ̀? Naam, Ọlọ́run ṣe dáadáa fún wa bàbá. Alhamdulillah. Allahumma. Alhamdulillah. Alhamdulillah, jazakumullahu khair bàbá dáadáa. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ẹ ṣeun sá. So Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ, wọn kàn fẹ́ kí wa náà ni Ọlọ́run bá wa kí wọn dáadáa jù bẹ́ẹ̀ lọ. Àwa ṣàdúrà fún ẹnjìníà wa nínú ilé agbára, Ọlọ́run bá wa ṣíjú àánú rẹ̀. Ẹ̀ àfa wa Abdulhakeem Adéwùnmí, àwọn náà máa ń sábà wà pẹ̀lú wa. Ọlọ́run bá wa ṣàánú fún wọn, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Bákan náà àfa wa Fadilatu Sheikh Abdulrafa Àṣẹ̀bùtù, torí bọ́yá ikọ̀ orúkọ wọn yẹn a lè ṣe bẹ́ẹ̀ pé torí àfa àgbà ni wọn. Ọlọ́run bá wa ṣíjú àánú wọ̀ yìí, kó bá wa ṣe dáadáa fún wọn lọ́la la ilaha illa ọlọ́mọ fi wọn lẹ̀ lọ́la agbára Ọlọ́run. Wọn wá dájọ́ ṣíṣe kan sọ́nà. Olúwa Ọlọ́run dákun, ọjọ́ náà Ọlọ́run bá wa mú ọjọ́ náà dání, kó o sì fún wọn ṣe nírọ̀rùn, kọ́lọ́run wá jẹ́ kọjọ́ náà gbà ṣíṣe. Gbogbo ẹni tí ó wà ńbẹ̀ tí ọjọ́ náà ó fi dùn, ọlọ́mọdé àwa wọn tì, mọ́jà afá rẹ̀ wá wọn tì, mọ́jà àfikún wá wọn tì, mọ́jà afá ìrí wá wọn tì, lọ́la la ilaha illallah Muhammad rasulullah, wala hawla wala quwwata illa billahi al-aliyyil. Àlékún àlàáfíà Ọlọ́run bá wa ṣe fún wọn. Wallahi àfa dáadáa ni wọn, àfa dáadáa ni wọn, àfa dáadáa ni wọn. Ọlọ́run bá mi ṣíjú àánú wọn, Ọlọ́run bá mi ṣíjú gbogbo nǹkan ní wọn tó yí dá, Ọlọ́run fọwọ́ bànújẹ́ kan. Èyí tó kù tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá wa tètè ṣe. Wala hawla wala quwwata illa insha Allah. A máa fi eléyìí ṣe lọ. So kọ́lọ́n kó ṣe dáadáa fún ẹnìkankan wa. Ó lè sìnkú ẹ sí sẹ́mẹ́ntìrì, tí sẹ́mẹ́ntìrì yẹn bá ṣèfù, o sì lẹ́tọ̀ọ́ kó o sìnkú ẹ sílé. Tó bá jẹ́ ilé yẹn gan ló ṣèfù fókù yẹn, tẹ́ ẹ bá ti lè tẹ̀lé májẹ̀mú, tẹ́ ẹ ní sọ bí tí ẹ ń sìnkú sí yẹn, tẹ́ ẹ ní sọ ti bi eré pa táwọn èèyàn ó máa jókòó lé, tí wọ́n ó máa jùjùkújù síbẹ̀. Kódà ọ̀pọ̀ àwọn sẹ́mẹ́ntìrì wálé ni àwọn èèyàn ń wọ ọbẹ̀ yàgbẹ́. Ọ̀pọ̀ àwọn sẹ́mẹ́ntìrì wálé ni wọ́n ń wọ ọbẹ̀, wọ́n ń ṣèṣekúṣe síbẹ̀. Àwọn èèyàn ń wọ ọbẹ̀, wọ́n ń lọ mú gbó lẹ́ni. Àwọn èèyàn ń wọ sẹ́mẹ́ntìrì lọ, wọ́n á lọ mú gbó ńbẹ̀. Kódà àwọn èèyàn ń lọ ń sìnkú ní sẹ́mẹ́ntìrì lẹ́ni, wọ́n ń wú egungun òkú wálé láti lò. Àìmọye irú ẹ̀. Òkú mélòó ló wà ní sẹ́mẹ́ntìrì tó pé síbẹ̀ mọ́? Wọ́n ti kó gbégun orí ẹlòmíì, wọ́n ti gbé lọ. Ọ̀daràn pọ̀ láyé inú aláàfáà o, ọ̀daràn sì pọ̀ nú ẹlòmíì. Àfáwọn Rasak Lukman aṣàdúrà fẹ́yìn náà, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín lọ́lá la ilaha illallah Muhammad. Gbogbo àdúrà tẹ́ ń ṣe fún ọlọ́njẹ́ ó mọ́ wa, èyí táwa náà ń ṣe fẹ́yìn náà ọlọ́njẹ́ ó mọ́ yín. Má jẹ́ àjọ fọ́ lójú o, má jẹ́ àjọ rọ lápá, má sì jẹ́ àjọ rọ lẹ́sẹ̀. Àrùn tí máa dá yẹn jòkó sílé, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa. Èyí tí ó tì yàn mọ́ta, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa. Mọ́ wàá jẹ́ fi ẹgbà fún kó wa wa lóúnjẹ lọ́lá la ilaha illallah Muhammad. Gbogbo àwọn ìyàwó wa, ọlọ́mọba wa ṣàánú wọn. Àwọn tá a tara wọn jáde, ọlọ́mọba wa ṣíjú àánú wọn. Àwọn tí wọ́n ti lọ, ọlọ́mọba wa kẹ́ wọn. Àwọn tí wọ́n kú ń bẹ, ọlọ́mọba wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Má jọ rí ìnira, má jọ rí ìdààmú lọ́lá la ilaha illallah. Bí akiya awwalal awwalina. Àwọn tí wọ́n ń ṣàárẹ̀ lọ, ọlọ́mọba wọn sàn. Àwọn tó wà ń lé ìwòsàn, ọlọ́mọba wa mójútó wọn. Bákan àwọn tí wọ́n ń rọbí lọ́wọ́, ọlọ́mọba bọ́ sí rọrùn. Àwọn tí wọ́n ti lóyún lákàtà wa, lákàtà ẹlòmíì, ọlọ́mọba wa ṣíjú àánú wọn. Òòjọ́ tí ó bá dé, ọlọ́njọ́ bọ́ sí rọrùn. Àwọn tí wọ́n fẹ́ràn wa, ọlọ́mọba wa fẹ́ràn wọn. Àwọn tí wọ́n kórìíra wa, ìwọ náà ló máa ń tó tọ́ sí wọn, bá wa ṣe fún wọn lọ́lá la ilaha illallah. Àfáwọn adégún wà ní ìlàfi kan, ọlọ́ndàkùn bá wa ṣẹ́gun ọ̀tá fún. Bisimilahi rahman rahim. Ilafi Quraish ilafihim rahilata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in وآمنهم من خوف. بأك يا أول الأولين ويا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رحيم المساكين ويا أرحم الراحمين. اللهم كن معنا شفيقا ورحيما ولا تكلنا إلى أنفسنا طرفة عين. عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا لا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا ولا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين يا رب العالمين. اللهم هب لنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. هب لنا. Tó ẹja gbé kọ́ọ̀lù yìí ló ti wọlé. Salamu alaikum. Ẹ dákun, a ti fẹ́ kúrò lórí ètò. Láti bolẹ̀ tí ń pè wá sàkí ló kọ́ yín? Naam, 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 naam.
Àtọ́sí tí òkú bá kú sí nǹkan ní àṣọ ẹ kọ́lé síbẹ̀, ó pàṣẹ kan mú òkú rẹ̀.
Naam. Tí wọ́n kọ́lé síbẹ̀.
Tí wọ́n lè kọ́ síbẹ̀ tó sáré àwọn àgbẹ̀. Tó pàṣẹ kan mú òkú rẹ̀.
Ẹ má bínú, ẹ rìpíìtì ń tẹ̀ ń sọ yẹn, mi ò gbọ́ dáadáa, nẹ́tíwọ̀kì yẹn ò jẹ́.
Wọ́n ní pé sàárè yẹn wà ní ìkan.
Naam.
Ibẹ̀ ní fíṣọ̀ wọn abẹ́ kọ́lé síbẹ̀.
Naam.
Ibẹ̀ ẹ̀yẹ pé ó gbé ìgbẹ́ sọ pé ká ní pé kó sàárè rẹ̀ fún ibẹ̀.
Ẹ lápẹẹrẹ tí ìjọba bá fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé sẹ́mẹ́ntìrì ibì kan wọ́n fẹ́ lo bẹ̀ fún tó lè ṣàǹfààní fún àwọn èèyàn, wọ́n lè ṣe nabshul mait fún tó lè ṣe àlàyé láǹfààní, wọ́n lè wú àwọn òkú yẹn kán wú wọn lọ síbòmí kán tú wọn sí ṣàríà gbà wọlé. So bí yẹn ṣe jẹ́ nu. Jazakumullahu khair. Masha Allah. Assalamu alaikum. So ọlọ́mọ wa ṣe dáadáa fún wọn, ọlọ́mọ a máa fi lè ṣe lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Bani Ádámọ̀.